Wá wò ó, ètò Fòye Gbé. Adéṣọlá Adédèjì ló ní kẹ́ fòye gbé. Fòye gbé o lè tó wa. Wálé làwa yẹn o ló ní kẹ́ wá fòye gbé. Fòye gbé o ètò ọlọ́gbọ́n. Mọ́fì réyè o, èyí wù mí bàbá fòye gbé. Fòye gbé o ètò alárinrin. Ètò tó kọ́ni lọ́gbọ́n ni tó tún mòye dání. Wá fẹ́ rí pẹ̀kẹ́rẹ́ pẹ̀lú ètò wa. Ètò wa ó mọ ọgbọ́n dání. Òye ń bẹ níbẹ̀ o, fòye gbé. Mommy and daddy, sister and brother, kẹ́yà fòye gbé. Ètò náà ti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o, kájọ máa bá lọ. Adéṣọlá Adédèjì Wálé làwà mọ́bìrè àrò mẹ́ta ló ń tukọ̀ ètò yóò. Fòye gbé o. Fòye gbé o ètò ọlọ́gbọ́n. Fòye gbé o ètò alárinrin. Fòye gbé o ètò bàbá ètò. Fòye gbé o làwọn máa wò. Fòye gbé o lètò wa.
Adéalé.
Yes sir.
Adéalé.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ọmọ kún mo ní wọn òórùn sùn láti jọ márùn-ún.
Mo sì wá sọ fún yín pé kẹ́ ẹ mọ̀ sùn, kẹ́ ẹ fọkàn yín balẹ̀ o.
Bí n bá mọ fọkàn ara mi balẹ̀, tọkàn gangan fúnra ò bá bára lẹ̀ fún kọ́.
Ẹ̀yin tẹ́yìn bá ti fi ọkàn rẹ̀ balẹ̀, ọkàn gbọ́dọ̀ balẹ̀. Ẹ̀yin gangan lẹ́sùn tó ẹ fọkàn balẹ̀. Ẹ bá ti ṣe yẹn kọ́ ẹ lè ní problem.
Ọlọ́run fọkàn wa balẹ̀.
Àmín àmín àmín, kò sí
Ìwọ náà tó sì jọmọ mi, Ọlọ́run ní sọ́dà láìní.
Àmín àmín àmín, àdúpẹ́.
Òkú ìyá Ṣàbúrì tí mo láṣẹ. Mọ̀ ńlá rẹ̀ gbogbo ìgbà ni ó ní tí ì bá ṣe pé Ọlọ́run má jẹ́ kí èèyàn fojú sunkún ọmọ ni.
Ọlọ́run ní járe. Ọlọ́run ní járe.
Ó ní ká ṣe é. Gbà táwọn ẹbí sálà wọn ti dáwó tàwọn iye tí wọ́n bù fún mi. Wọ́n fi wọn mọ̀ pé mo lọ́mọ tó lówó. Gbogbo àwọn èèyàn náà, àwọn ará àdúgbò wọn mọ ẹ́fì. Wọ́n mọ̀ ní ọmọ olówó ni bàbá rẹ̀, ọmọ rẹ̀ olówó ni.
Wọ́n lọ takùtì lọ́rùn ní Èkó.
Gbà wọ́n wà bu owó ọlọ́nkàn tiẹ̀ sí owó tí wọ́n bù fún mi kọ̀pọ̀ nídìílé tíá. 250.
Igba ó lé
láàdọ́ta lẹ́gbẹ̀rún ẹgbẹ̀rún.
That is 250,000 kan. Igba ṣebí 200 ní. Àádọ́ta.
50.
50 àbí? Let's say 250.
Wọ́n sì ní lónìí sọ́túnla a gbọ́dọ̀ kówó ránṣẹ́.
Ìbọ̀tẹ́ ní sùúrù, bó lẹ ṣe fẹ́ ṣe owó yẹn tó fi rí bẹ́ẹ̀?
Irọ́ àwọn
yóò sá ní tẹ́ fẹ́ fi ṣe.
Ẹ̀yìn tẹ́mi ò fi jà níyàn gbà tí wọ́n ní owó tí àwọn bù fún wa ni pé wọ́n ti mọ̀ pé mi èso ló ṣe àfìgò lọ́ṣọ̀.
Ok.
Wọ́n ti mọ̀ pé gbogbo ògbà tòkè tilẹ̀ sápárá mi pé mo máa ń kó gbogbo ẹ̀ lura ni ẹ̀ ń bá lówó ní í ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mò ń fọlá rẹ̀ tọrọ ni.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀ ní dá.
Ọlọ́run sì ń gbàdúrà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin Adéwálé, owó yìí ló wá kù báyìí bá ṣe lónìí sọ́la. Ó wá pẹ́ ju àárọ̀ ọ̀túnla kọ́kàn wọn lọ.
Ẹ wá àwọn problem tó wà mẹ́sìn sà. Ṣé mọ̀ àwọn ẹrù mi kan ń bọ̀ láti London, kò tí ì dé. Then owó kan tó ní kí n send, mo sẹ̀ tó ń yanjú yẹn ń sìn ni. So ó jẹ́ kówó fẹ́ pọ̀ lọ́wọ́ mi, but á wo ohun tá a bá lè ṣe. Ẹni tá a bá mọ̀ pa bá lè ṣe, bóyá tí ìyàwó mi bá dé kájọ forí korí jà pé mi ò ní dá nǹkan ṣe lẹ́yìn ẹ̀.
Kí ló dé ọgbọ́n ọ̀bá kan tiẹ̀ dá nǹkan ṣe lẹ́yìn ìyàwó rẹ̀? Ọmọ pé bí ìgbà tó ń yẹ̀yẹ́ mi ni, ọmọ ọ̀hún rí dífù mi ni.
Ẹ bóyá òun lè lówó lọ́wọ́.
Àlọ́ òun rí dífù mi wájú ìyàwó rẹ̀ ni.
Àníṣe ẹ̀mọ tí mò ń tọ́ ẹ láti sọ bàbá. Àníṣe mo ti lo àwọn owó kan, ṣé ń gbọ́n sìn. So owó tẹ̀yìn dákọ̀ yẹn kò lè tó. Bóyá tó ń bá wá tó bá dé a lè kí n sọ fún bóyá òun lè raise kankan jáde.
Ẹ gbogbo àwọn amúnútutù tẹ níhun kò ṣeé yanjú.
Èwo?
Àwọn amúnútutù tí ẹ máa ń gbóhùn nǹkan tútù jáde nínú rẹ̀ yìí.
Freezer ńláńlá yẹn.
Fíṣà fíṣà.
Àti fridge. Ẹ kò sí ní tó ṣe débi pààyàn nǹkan lára rẹ̀.
Àti tẹ́ ẹ máa ń lẹ̀ mọ́ gànà tààrà wòrán ń bẹ̀ wọn.
Ah, flat screen nìyẹn. Àwọn TV yẹn.
Ẹ ṣọ́ òkè.
Kí ló dé?
Òkú máa ń bàṣírí ni.
Ah, no, ah, ẹ má lọ bẹ̀.
Òkú táwa náà bá ṣe báyìí, ẹlẹ́dàá òkú náà ò ní sùn lọ́rùn, yóò tún máa bù àṣírí mi fún wa ni.
Bàbá, ẹ má lọ síbi tẹ ṣe rọrọ yìí ń gbà mí tẹ bá ẹ máa ṣàwọn àwàdà kan bí.
Àwàdà kọ́ o, mo mú serious lọ́jà ni o.
Èmi ò lẹ́ẹ̀mú serious lọ. Ṣé nìsín gbà tẹ́ ń sọ yẹn ń sìn, so àwọn nǹkan tí mo nínú ilé yẹn kí n ta ní tẹ́ ń sọ yẹn àbí kí ni?
Mò ń ra ọ̀la lẹ̀ fún wọn ni.
Lórí pé?
Gbogbo oyè tí wọ́n bá fẹ́ fi ọ́ jẹ, tí wọ́n bá fẹ́ fi mí jẹ, òun nìkan máa fi wọ́ jẹ ni.
Náà ni gbogbo ètí mò ń jẹ náà, ìbọ́lá yín náà ni.
Tàǹtí mo ní ọ̀tà, bíyàwó rẹ bá ní góòlù ọrùn náà, jẹ́ ọ̀yanjú rẹ̀, ẹ ṣáyan rẹ̀.
Ah, wọ́n lọ.
Ìwàkúwà láàwówó lókùú.
Ọlọ́mọ àjẹyàn jẹ gbèsè.
Bọ́ bá jẹ́ kẹ́ni ẹlẹ́ni mọ̀ bọ́ sán ni, wọ́n fúnra ẹ̀ lọ́sàn kan rẹ̀.
Ah, ẹ wá gbà mí.
Olórin tí wọ́n pè gan ò tí ì mú olórin ọ̀hún. Wọ́n ní torójú agbo ń fẹ̀, ibi kíní ibi tí wọ́n sin ìyá Búṣàrí sí, wájú ẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ sí.
Mo mọ bẹ̀ yẹn, mo mọ bẹ̀ yẹn.
Olórin mẹ́sàn-án ni wọ́n pè.
Mo mọ bẹ̀ yẹn. Mélòó?
Mẹ́sàn-án.
Ṣé gbogbo olórin mẹ́sẹ̀ẹ̀sán lẹ́sìn dọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn tẹ́ náwó fún?
Èmi kọ́, ìwọ ni.
Èmi lè má ráyè lọ, ẹ̀yin lè lọ, ẹ̀ ń pé tó bá jẹ́ nǹkan báyìí mi ò ń sábà.
Ṣàkówó tí ń nà fún wa.
Wọ́n lọ.
Gbogbo àwọn olórin tábà ná káàkiri ká ná.
Àdẹ̀mọ́ ibi tó náà wá gbà lọ látẹ̀ àbí bá ti ká tiẹ̀ foríkorí káwo tá a bá lè ṣe.
Èmi ṣe bọ́ ránṣẹ́ ni.
Tó bá dẹ̀ jẹ́ pé ẹ́ truly.
Aya mi kẹ̀kẹ́, aya mi kẹ̀kẹ́, Ìjẹ̀ṣà, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́, aya mi kẹ̀kẹ́ kẹ̀kẹ́.
Gbogbo ó rí pé bàbá mi ń kí ẹ.
Aya ni lọ́dẹ̀dẹ̀ ọkọ ni.
Ó rí pé bàbá ń kí ẹ gan débi pé.
Ọlọ́run nílé ọ̀ndì ẹrù rẹ̀.
Àmín, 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 àmín.
Aya gidi ni ọ́. Àní bí ṣe máa ń rìn láàrin ìgboro inú mi á dùn. Báwo ìwọ̀n àwọn náà aya ọmọ mi nílò yìí.
Ẹ ṣé bàbá.
Gbogbo ẹlẹ́ báwo ni ibi tó lọ?
Wọ́n ti lọ sí ọ̀dọ̀ àǹtí.
Wọ́n ti lọ, wọ́n ti lọ tipẹ́.
Okay.
Pẹ̀lẹ́.
Everything wà okay.
Kí wàá lo bábọ̀ sórí ibẹ̀ dùn ṣá?
Ó wà okay, ó wà okay.
Okay, let's thank God.
A ti yanjú gbogbo everything.
Ọlọ́run máa fún wa ṣe.
Àmín.
Àní dààmú. Ọ̀rọ̀ kan ní èmi àti bàbá yanjú lọ́wọ́ tó bá wa lẹ́nu ẹ̀.
Ẹ̀ẹ́, kí nìyẹn?
Òkú tó fẹ́ lọ ṣe, wọ́n fẹ́ yẹ́yìn òkú padà.
Àbí ń fún yín láyè kẹ́yìn tọkọ-tìyàwó kẹ́ búṣàrí.
No, kò sí nǹkan kan láàrin kò kí la wà fúnra fún bàbá mi. Ẹ ṣe mọ̀ pé èmi ò lè mọ̀ fọ́rọ̀ lọ. Ẹni tó ń pè nífẹ̀ẹ́ gidi nìyẹn.
Ẹ̀yin aláṣìírí ni.
Ẹ má wọrí, ṣe mọ̀ bó ṣe wà ní ẹ, wọ́n wá nípa àfẹ́ ṣe òkú yẹn. So ó dà ní pé jọ́ mélòó lẹ ní ó kù?
Ọ̀túnla ló bò lójú.
Òkúta ok, bí alẹ́ ṣe jọ́ 3 àbí jọ́ 4 ṣá. So owó tá a need nísìn is ₦250,000. So ọ̀dọ̀ mọ̀ pé ọjà mi ti ń bọ̀ láti London, tí o mọ̀ kò tí ì dé. Ẹ̀dẹ́ mo ṣẹ̀ send owó kan láàárọ̀ yìí ni. Ìwà àmọ̀ nǹkan tí mo lè ṣe, mo wá láti wá ṣàlàyé fún ọ pé kò sọgbọ́n tá a lè dá pé kó kí tó bá dé káwọn tá a bá lè kó jọ fúnra wọn. So bàbá wa ń ṣàlàyé fún mi pé ká wo àwọn bóyá flat screen TV tó wà nílé yẹn àti àwọn nǹkan míì tá a bá àti fridge, freezer nǹkan káwọn tá a bá lè ṣe lórí ẹ̀mí bóyá ká lọ tàbí wá ní no. So mi wàá mọ̀ nǹkan tí wọ́n tó ní mind. So bóyá let me know kí ló wà mind ẹ̀.
Mọ́mọ́ fọ̀rọ̀ pamọ́ fún ìyàwó rẹ̀. Ìyàwó ẹni ìyá ẹni ni.
Bẹ́ẹ̀ni.
Pàápàá nípa góòlù.
I love her.
Nípa góòlù. Irú góòlù tó ní bó ṣe mẹ́rin ó kájú rẹ̀.
Bàbá, góòlù èwo ni ẹ̀ ń sọ gangan?
Mo ní góòlù tọkọ rẹ̀ rà fún ọ tó ní. Wọ́n ní ó ṣe ọwọ́n díẹ̀. Mo ní bàbá kan tiẹ̀ ṣáyan mẹ́rin tá a ta mẹ́rin. Bóyá yọ kájú tolókù yìí torí ìyá tá a fẹ́ sòkú rẹ̀ yìí kì í ṣe ìyá tí yẹn pẹ́rẹ́.
Bàbá, ẹ tí rí góòlù tẹ fẹ́ ta o. Ọmọ yín ò ra góòlù fún mi o. Àwọn góòlù ńláńlá tí mo jo igún lọ́dọ̀ ìyá mi, mi ò dẹ̀ kó wọn sínú ilé báǹkì náà wà. 10 million tí a yá ní báǹkì fún ọmọ yín láti fi kún owó. Ó fẹ́ ra ọjà 45 million nílùú òyìnbó. Ó ní 20 million. Mo yá 10, ó gba 5 million lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́. Èmi yá 10 million ní báǹkì.
Àṣírí ìdílé tí lẹ̀ ń tú mọ́tò fún mi. Wọn ò fẹ́ máa rí yín. Ọ̀rọ̀ góòlù ni mò ń sọ fún ọ.
Báǹkì ló dẹ̀ wá.
Ẹ bàṣírí òkú o.
Ẹ tí ì rí góòlù tẹ máa fi.
Máa gbọ́, alára ṣe tiẹ̀ kò hún o.
Báwo ni kí ni ti yín?
Ọ̀ràngún lè là bá sòkú ìkò
hún. Ẹ ṣe lálẹ́ àtàlára lásìkò tí wọ́n nìyẹn.
Ẹ bò mí láṣìírí o.
Bàbá, ẹ jẹ́ kí n sọ kíríkan fún yín. Àná àbò yín láṣìírí. Nǹkan tágbára mi bá ká nínú ọ̀sẹ̀ tí mo bá tà ní ṣọ́ọ̀bù bóyá 10,000 ni àbí 20,000 máa fún yín.
Nínú èlò?
Ọmọ yẹn wẹ̀ tó kù fún yín.
Máa gbọ́ gbogbo góòlù tó ń lò yìí, asán ládùn ayé ni o, asán ládùn ayé ni o, ohun gbogbo òdòpin o, báyàwó rẹ sọ̀rọ̀ o.
Ṣé mọ̀ páǹkùlé ìyẹn ò tiẹ̀ níṣẹ̀lẹ̀ lọ́dọ̀ tí wá ń bí? Ṣé mọ̀ páǹkùlé ni mo gbà wọlé? Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé kán gbé flat screen tó tóbi jù nínú yàrá kán lọ tà á o ni mo gbọ́.
Ìwọ lọmọ bá àgbà fèrèsé wọlé.
Báwo ni bàbá ṣe máa sọ fún ẹ pé kó lọ ta dúkìá tá a jìyà rà níbi táyé dé lónìí nítorí pé
àwọn wọ́n ti nà ẹ́ ra dúkìá.
Ẹ jọ ẹ mú sùúrù, ẹ lè rí kankan tà ń bí o.
Góòlù ni ẹ fi gbogbo àwọn tara gànà ẹ filẹ̀.
Ẹ wo ni tara gànà?
Gbogbo ètò nǹkó kọrùn yìí láì ṣẹ̀sìn.
Ẹ̀yin ò láta.
Ṣẹ́yìn lẹ ní àbọ̀ sọ fún bàbá pé kọ́bẹ̀ ò sí nínú ẹ̀.
Máa gbọ́, máa sọ̀rọ̀ ọmọ yìí.
Ó sọ fún bàbá bọ́rọ̀ góòlù ṣe jẹ́.
Mo mọ̀ pé àti yín ohun gángan kọ̀ sẹ́yìn kọ̀ǹgọ́ tiẹ̀.
Ẹ ṣe fi kọ̀ góòlù sílẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ sọ kinní kan fún yín. Ẹ my dear, jẹ́ sọ kinní kan sórí.
Ní gbogbo gbà, ní gbogbo gbà, báwo lẹ ṣe máa bọ́ ọmọ yín dábàá pé kó lọ ta dúkìá?
Kò sí tọkàn ìmọ̀ bímọ mi.
Ẹ̀mí ló ní ẹ bá mi dábàá
Ibi ẹ̀ ń bọ́rọ̀ yìí méjèèjì lọ, kò sígbà tí ìní máa sí ẹnu tí máa sí ẹnu bá yín sọ̀rọ̀.
Ẹnu wo lẹ fẹ́ sí?
Ẹ má wulẹ̀ sí ẹnu, dákun torí Ọlọ́run. Kí lolúwẹ̀ rí tẹ́tù máa sínú lé lórí? Ah, ẹ wá o, ẹ jẹ́ sọ kinní kan fún yín, ṣẹ́ ń gbọ́. Òkúta fẹ́ ṣe afẹ́ bo bàbá láṣìírí ni.
Àti wọ́ fúnra rẹ̀.
Ọlọ́run ni bẹ́ẹ̀ ni, Ọlọ́run ó ṣe. Ọlọ́run ní sì ń bẹ̀dà láṣìírí. Ìwọ náà dẹ̀ ní, ìwọ náà rántí pé ìwọ náà ti ní nǹkan kan ṣe rí nígbà kan báyẹn, mọ́ nǹkan tí mo ṣe. Ṣé o mọ̀ pé igi àgbálùmọ̀ bàbá méjì ni mo tà?
Ẹ dẹ̀ rí nǹkan tà.
Tí mo tà nígbà tí o fẹ́ ṣe nǹkan lọ́dọ̀ yín.
Lólówó ńlá. Igi àgbálùmọ̀ tí wọ́n tà ń jọ náà, wọn ò tí ì bára sì dé sí.
Ẹ má ooo tí n bá mọ̀ tí mo gbọ́rọ̀ jáde.
Bàbá. Èmi ò mọ góòlù tẹ fẹ́ ta o. Bóyá ti góòlù.
No, Ṣọlá. Ṣọlá, ó dàn fún mi jọ tó lọ Jẹ́ ká ṣe kinní kan.
Hold on.
Jẹ́ ká tà. Mo promise ẹsẹ̀.
Kí ni ẹ tà?
Àlẹ́ mi promise ẹ tí n bá ti lọ sí Amẹ́ríkà màá rà mí fún ẹ.
Èmi ò fẹ́ kó rà mí, ò lè rí irú ẹ̀ mọ́.
A ní màá rí.
Góòlù tí mo jogún lọ́dọ̀ ìyá mi ni. Ìwọ náà dẹ̀ mọ̀.
Ìyá rẹ̀ wọ́n dà?
Ẹ máa ní sùúrù.
Ajogun fani ìyá rẹ̀, ìyàwó rẹ̀.
Ẹ máa ní sùúrù.
Ìyá rẹ̀ tó kó góòlù fún ṣọ́ọ̀tì lọ tiẹ̀ ní.
Mo ní ká máa ní sùúrù.
Àǹfààní kí ló jẹ́ fún?
Ṣé ìyá Wálé ló kó góòlù fún mi?
Bí ó sì yẹ Wálé kọ́.
Má bínú màá jà, ẹ̀yin amúniṣẹ́ lọ́hùn yìí.
Kí ló wí náà?
Ṣé mọ́mì tiẹ̀ ló kó góòlù fún mi? Ṣebí bàbá ti lé màmá.
Ìyá lọ kọ́kọ́ pé o, ìyá ṣé ìyá
Ṣebí màmá bàbá ti lé màmá jáde nílé tipẹ́tipẹ́. Wọn ò ṣe ní kí màmá lọ kó góòlù wọn wá sí àwọn.
Bàbá kúkú lọ gbogbo ilé.
Igi àgbálùmọ̀ tí wọ́n tà, èló lọ́rọ̀ kó lè tó?
Kí ni igi àgbálùmọ̀?
Ẹ má wọrí bàbá.
Kí ni igi àgbálùmọ̀ bàbá?
Ọmọ ìní jẹ́ ìṣèrègùn.
Àní ká ẹ máa ní sùúrù.
Ẹ sì rẹ̀gùn, ìrògùn tí ò lẹ́sẹ̀ lẹ̀.
Mo ní ká ẹ máa ní sùúrù. Ẹ ní sùúrù.
Ọlọ́dípọ̀ tagi kaṣú náà tó wà lẹ́kùlé.
Ẹ rí nǹkan tà.
Mọ́ta mi ò jiyàn náà.
Wọ́n jẹ́ kẹ́kọ̀ọ́ yẹ sọ kiri jàre àtà.
Ṣé kí mo fi ra màálù?
Àtà. Àtà igi kaṣú náà lówó ẹ̀ tó wọ màálù.
So ẹ àgbálùmọ̀ tí mo tà mọ́.
Ọ̀gbẹ́ni, má jẹ́ kí n bẹ́ẹ̀ jà tó lọ fẹ́ kí n bá bàbá jà kébì ẹ̀jẹ̀ bá
Tètò tèso ẹ̀.
Ọ̀ bẹ́ mi jà.
kọjú síra wa ni. Ó máa bẹ́ẹ̀ kàkóso tọ́ fún wọn.
Ní sùúrù, jẹ́ sọ kíní kan fún ẹ. Kò sí owó lọ́wọ́ mi báyìí.
Mo mọ̀.
A dẹ̀ fẹ́ bàbá.
Ó dẹ̀ mọ̀ pé mi náà ń try.
Máa gbọ́, mo mọ̀, my dear, I love you now.
Mo mọ̀ ẹ ò ṣe má tàn mí.
Please, mo ò tẹ́, I love you. Mo dẹ̀ mọ̀ pé kò sígbà tó lè ràn mí lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ah, jẹ́ ká help wọn, má wọrí. Ṣoré mi promise ẹ ti bá
Káfí èlò help wọn.
Ṣọ wọn tó ṣẹlẹ̀.
Irú party wo ganan fẹ́ lọ ṣe lábúlé tó le tó yẹn?
Wọ́n á tún máa gbọ́, wọ́n láwọn á tún lékùn. Àwọn ò tún lékùn. Àwọn dẹ̀ máa tún wáwó.
Ṣé tó bá ti tún ilé yẹn kùn wá jókòó sọ́hùn?
Ń gbọ́ dáàdì mi. Kí lẹ rò?
Ṣé òun ní jírí ni? Bí ó bá yẹ pé wọ́n ní jírí.
Ẹni jírí.
Ńgbà wọn ò tí kẹ.
Wọ́n ọ̀rọ̀ wọn ti sú mi.
Wo lọ sọ ẹ.
Báwo ni wọ́n ṣe máa bá sọ pé ní kéèyàn lọ ta nǹkan tó jogún?
Kí ló mì?
Kó o ta flat screen tó tóbi jù.
Torí pa lọ sòkú olókùú.
Kó o ta freezer.
Lọ wá ní kí n jókòó sọ́hùn.
Fíríjì.
Ok, mọ̀ ń bọ̀, má wọrí. Ẹ jẹ́ kí n wọ àwọn ẹ jọ ẹ jọ kò lè ràn mí lọ́wọ́ o, ẹ ṣàánú mi.
Ẹ jókòó.
Mọ̀ ń bọ̀.
Mo ti sọ fún yín, bó bá ṣe 10,000 ni mo tà lọ́sẹ̀ yìí.
Ẹ má worry, ẹ má worry, mo ń gbọ́.
Bóyá 20,000 ni màá fún yín.
Mo ń gbọ́.
Ṣé ìmọ̀ràn gidi lẹ́ ń fọ́ ni?
Kò máa yé mi o.
Ìmọ̀ràn kọ́, mo ní wọ́n wọ́wọ́ wá ni.
Ẹ gbàtẹ́ ní kó mo wá láwọn
Ṣé ìmọ̀ràn mo gbọ́ mọ̀ràn ká má kò ṣáláńgá ni? Àbẹ́wò ni ìmọ̀ràn tí ìmọ̀ràn náà pè Mo ní mo fẹ́ owó.
Wọ́n ní iye táwọn bá ní fáwọn máa fi. Ta góòdì kan lọ́ mọ́ ta fúláṣkì.
Bí ọ̀tí Ọlọ́run kò ṣe ṣàn.
Àgbàlagbà ẹsẹ̀ láńgbáláńgbá o.
Lọ sí station kan fẹjọ́ sùn.
Ẹ jọ bàbá mọ̀ ń bọ̀. Sẹ́yìn lẹ rà fún wọn.
Ọ ṣeun.
Sẹ́yìn lẹ rà.
Ṣé
Náà ń ṣe.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní nǹkan mi?
ìwọ ló rà á? Ìwọ ló kọ́ kọ́ ló ní.
Èmi mo ní nǹkan mi.
Ìyá tèmi lèmi jogún ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ó jẹ́ lọ tà ń gbà náà.
Ìwọ kọ́ ló ní.
Mo ní kó o jẹ́ ká ta méjì àbí mẹ́ta ń bẹ̀. Màá fún ẹ lówó.
Báwo ló ṣe máa bá mi gbìmọ̀ràn nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn?
Ok, jọ́ mẹ́rin ní kìíní, jọ́ mẹ́ta ló kù àbí?
Ìjọ́kíjọ́ tó bá kù tí bàbá ò bá lè lọ abúlé,
Ìjọ́ mẹ́rin ni.
Ìjọ́ mẹ́rin ló kù.
àmọye patí.
Jẹ́ àbò bàbá láṣìírí mọ́jẹ̀ ń tẹ́ o. Tó bá ṣe, tó bá ti lè ṣe.
Àánú ẹ̀ ṣe mí, ọ̀rọ̀ tí wọ́n gbọ́dọ̀ bá bẹ́ẹ̀ gbọ́n ta.
Ok, mo ti gbọ́, máa họ̀rì. Kò béwúdé máa họ̀rì gbàgbé ẹ̀. Nǹkan tó bá wẹ̀ kò ṣe.
Ẹ káàsán máa.
Ọlọ́run kú ní jẹ́ rí dààmú ilé ọkọ yín.
Àmì o.
Irú bàbá ọkọ yẹn gbọ́dọ̀ má fi tọrọ bàbá o.
Ah, wọ́n gbọ́dọ̀ fi tọrọ o.
Tọ́ni kẹ́ wo sùnsùnsùn dúkìá tí àyín jogún lẹ̀ tọ́ni kẹ́ lọ tà. Ẹ má gbà fún wọn o. Torí tẹ bá tà wọn náà máa bẹ̀ sí pé yín níyàwó arùngún.
Níbi táyé lajú dé yìí, ọmọ bàbá gan kọ́, ìjọ yẹ kó máa bá bàbá gbìmọ̀ràn rú ẹ̀.
Bàbá ẹ má bínú torí Ọlọ́run, ṣé bàbá yín ló kú ni? Tẹ́ fẹ́ pelére mẹ́sàn-án, tẹ́nẹ́ fẹ́ tún lékun.
A ní ìyá tó bí bàbá mi, ìyá tó bí wọn.
Ah,
Òun ló kú.
Ìyá Sàríyù.
Ọmọdé ń ṣe, ọmọdé ń ṣe ọ́. Ṣé wọ́n ti lálàá òkú ọ̀run pé bọ́ àbá ṣe kinní o, òun ó ṣe báyìí kó kú kọ̀ǹpọ́sì nǹkan fún ọ? Ọ ti lálàá rí.
Òkú lè dìde wá ní èmi lẹ́gbàá. Òkú tó bá ti gba koté ẹja fi koté sí.
Máa gbọ́.
Ẹ má gbà fún wọn o, ẹ má ta nǹkan ní.
Kọ́ máa gbà bóyá wọ́n gan lè tà ń fà lọ yìí, ọba ń yáwó.
Ọ̀gbẹ́ni, kí ló dé tó lè sòótọ́ fún bàbá?
Ọ̀rọ̀ sòtọ́kọ́, wọ́n ní òkú ọ̀run, wọ́n sọ pé wọ́n kílẹ̀ ní lóhun ó ṣe náà.
Ó ní bó pẹ́pẹ́sẹ́ pé bí wọ́n bá ṣòkú títí ijọ́ mẹ́rin márùn-ún wípé ìyá àwọn ọmọ tí ọmọ mi ọkùnrin tí ìyàwó rẹ̀ wípé ìyàwó rẹ̀ yóò kọ́kọ́.
Eléwo?
Bàbá, ẹ̀yin lẹ máa kú bẹ́ẹ̀.
No, ikú kọ́ lọ sọ.
Ó ṣe kú.
Ẹ̀yin lẹ máa kọ́kọ́ ṣe tú ẹ̀. Ẹ jẹ́ sòótọ́ fún yín.
Ọmọ
Ẹ̀yin larúgbó, ẹ jẹ́ sòótọ́ rọ̀. Ẹ lè wá bá tiwa jẹ́ kẹ́ tó lọ bí tẹ́ tó lọ bí tẹ́ lálàá rí.
Ọ̀dà mọ̀ ń gbọ́. Dákun ò ní dààmú, dákun.
Fíbílẹ̀.
Dákun ò ní dààmú, dákun.
Fíbílẹ̀. Jẹ́ kí bá wọn.
Ẹ ọmọ mi.
Mo fẹ́ rí ọpẹ́.
Mo kí yín o.
Èmi náà kí ọ.
Ṣẹ́rí combination rí lásán gan ó bad.
Mi gbọ́n, mi gbọ́n.
Ẹni kọ́ ta flat screen, kọ́ ta gold nítorí pé ẹ fẹ́ ṣòkú.
Kọ́ta Freezer tó rà ní fíríjì.
Ẹni pò kú yọ sí ìgbà tó kú yọ sí ẹ̀ ṣe ọ̀gì ẹ̀. Ẹ́ bàbá tí mo ṣe ń wò yìí tó bá gbẹ̀mí èèyàn gan lẹ̀ lè má
Wọ́n ní ká hug ẹ̀, bàbá.
Èmi ni wọ́n pè ní họ́ọ̀dì.
Ẹ lè hug òkú tó kù bá yọ sí ẹ̀ dẹ̀ hug ẹ̀.
Èmi ọmọ tí mo gbogbo ilé ẹ mọ́ bà mí lé gbogbo nǹkan tí ọba bẹ yín jẹ́ mọ́ sọ kí ni jẹ́ họ́ọ̀dì.
Ọkọ.
Mo ń gbọ́.
Wàláì ẹ̀ ń fuck up.
Ọlọ́run.
Wàláì ẹ̀ ń fuck up. Nígbà tí bàbá ní pé kọ́ ta flat screen, kọ́ ta gold, ẹ̀ rọ́rọ̀ sọ sí ẹ̀ ń wò ó yẹ kí àwọn yìí ti fura sí yín pé ẹ jogún ẹ̀ lọ́wọ́ bàbá yín gan 419 ní.
Sórí kì í ẹni
Wàláì 419 ní gidi gan. Màmá.
Kí lẹ̀ ń tà tí mo fọ́ wá náà yín?
Nígbà tẹ gbọ́ tó ní kọ́ ta gold, kọ́ ta flask, ìgbà ilẹ̀ nípa eré ìfẹ́ ọjọ́ wo?
Nígbà tá a fẹ́ ọmọbìnrin, pàǹdà kan ló gbé sọ́rùn.
Ah, ẹ kú
Bàbá, ẹ má máa sọ̀yún mọ́.
Irọ́, ọ̀rọ̀ àsọ̀rọ̀ àròkàn nífẹ̀ẹ́ kú àti òdákẹ́.
Ìyàwó, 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 wàláì ẹ̀ ń ṣẹ̀ mí gan.
Ok.
Èyí tẹ́ fi lọ fi ogóòdì fi gbowó ń báǹkì, bàbá lẹ́yìn kẹ́ gbé dúró ń báǹkì kẹ́ fi gbowó kẹ́ fi ṣòkú.
Ká tà wọ́n fáwọn
Àní ẹ̀ ń ṣẹ̀ mí gidi gan sẹ́. Ṣẹ́rí bàbá tẹ́ ń wo yan ṣẹlẹ́wé epo nìkan lọ́wọ́ ketchup ni wọ́n.
Kí ló wí?
Bàbá wa dẹ́kun yọ sí wọn, ẹ̀ hug òkú padà.
Wọ́n ní tó bá yọ sí yín kẹ́ hug wọn.
Ọmọ mi, ọmọ mi, fún nǹkan ọ̀rọ̀ gidi tó sọ kúnlẹ̀ bẹ́ẹ̀ nǹkan káwọ́ rẹ̀ ókè kí n fi ṣe tán. Bẹ́ẹ̀ ni èmi náà kọ́ mo wí bẹ́ẹ̀. Àṣẹ́gun.
Wálé, báwo ni bàbá tiẹ̀ ṣe lè bẹ́ẹ̀ gbìmọ̀ràn kó ta tẹlifíṣàn lásán?
Mo ní ọmọ Torí àwọn ọmọ wa, mo ní ọmọ ta tẹlifíṣàn.
Ṣé mo ti lọ ta ni? Because tó bá wà nulẹ̀, táwọn ẹ̀ bá wà nulẹ̀ tí wọ́n bá rí mọ́, wọ́n á ní nǹkan kan ti ṣẹlẹ̀ sí wa. But irú gold a kàn ń wà sórí wa sọ́rùn ohun ayé lásán.
Bẹ́ẹ̀ ni. Kọ́ lọ tà, kọ́ lọ ó tiẹ̀ ta Ó tiẹ̀ sọ pé lásìkò tó ní 10 million, ó sọ pé kí n ta o, kí n ká fowó yẹn ṣe business, oníkàkó fún bàbá kọ́ lọ fi ṣe party.
But èmi wá sọ fún ẹ. Irọ́, èló la fẹ́ fún bàbá?
Máa gbọ́ wálé, tẹlifíṣàn yín tẹ̀yìn ń sọ yìí, oṣù wo lẹ ti wò kán yìí?
Ṣé mo ṣe náà nìyẹn?
Sáyẹn ò ti jẹ gbogbo wáyà rẹ̀ tán.
Ó ti pẹ́ lóòótọ́, ó ti pẹ́.
Kí n ti yín ṣe bá wa lára.
Wọn ò tiẹ̀ lè ra dáa.
Àǹfààní kí lẹ kí wá ló wà lé fún.
Wọn ò lè ra dáa.
Ọlọ́run ẹlẹ́dàá.
Ẹ́ẹ̀, máa gbọ́.
Kọ́lọ́ má má jẹ́ àṣìlè wọ̀ o.
Ẹ lálejò. Ẹ lálejò.
Àwọn dà.
Aráàlú yín ni.
Ìyàwó, ẹ kú iṣẹ́ jàre.
Yes sir.
Ọlọ́run á tún ti ń ṣe.
Àmín o.
Ṣe rí góòlù tí bàbá ní kẹ́ ẹ kó wá yẹn, èmi bá bàbá kẹ́ ẹ kó fún bàbá, torí tẹ́ bá kó fún bàbá tí bàbá náà lè torí bẹ́ẹ̀ jásẹ̀ káwọn náà lọ bá òkú lọ́rùn.
Wọ́n tiẹ̀ máa hug àwọn tó yọ sí wọn gbẹ̀yìn ni.
Ẹ ok, ó dáa bẹ́ẹ̀.
Ọmọ mi, ẹsẹ̀ wo ló fẹ́ràn jù nínú Bíbélì?
Psalm 191.
Ọ̀fẹ́ ti Jóòbù 17. Ẹni tí ò bá ti fẹ́ ti Jóòbù 17 kọ́ mọ́ ro èrò burúkú rò mí o. Mo fún ọ lásàìmẹ́ǹtì lọ́rẹ̀ kà ń tó wà nínú Jóòbù 17 kà á. Wọ́n lò fúnra rẹ̀.
Àmọ́ nǹkan tó wà bẹ́ẹ̀.
Ẹ bọ̀, Kí ni èròkèrò tí ń gbà?
Èròkèrò nígbà.
Kí ló dé?
Ọmọ tí Jóòbù sọ.
Kí ló wí?
Èmi ò há rí.
Bàbá, ẹ fi Bíbélì lẹ̀ nínú ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀,
Kẹ́ ẹ mú kinní, kẹ́ gba Jésù sáyé yín. Nǹkan tá a bá ti ní tá a bá ti fún yín, ṣe bí ìlú òkè lẹ́sìn fẹ́ ṣe party, kìdẹ́ iṣẹ́ yìí nìkan ni wọ́n pín owó fún. Ó ṣe wá le tó yẹn.
Ó ti dùn ìyàwó ọmọ mi. Ó ti dùn.
Tẹ bá ṣe ìyá tẹ bá ṣe nǹkan tẹ fẹ́ ṣe òun tán, ká má sì mí lé mọ́.
Ẹ mo ń gbọ́, mo ń gbọ́.
Ah.
Yes sir, ẹ ṣeun.
Ìyàwó.
Yes sir.
Á dáa fún yín o.
Àmín sir, ẹ pẹ́ fún wa.
Ẹsẹ̀ yín á túbọ̀ pẹ̀lú ọkọ yín.
Àmín o.
Bàbá, ìgbà tẹ́ ní kíyàwó ọmọ yín ta gbogbo nǹkan ní wọn.
Èmi ò ránṣẹ́.
Ah. Ta ló wá
Ọmọ tèmi lèmi ń bá sọ̀rọ̀.
Ṣọ́mọ yín ló ní góòlù.
Èmi ọmọ rí o, òun lọ ní olórin introduce rẹ̀ ṣé mi. Èmi ọmọ rí o, ṣé mo tọrọ nǹkan ló ẹ?
Ẹ mọ̀ mí rí mọ́.
Èmi ò tọrọ nǹkan lọ́ọ̀ rẹ̀.
Ọ̀dà, ẹ lọ máa ta góòlù.
Well, ọ̀rọ̀ yẹn ti sú mi jáde mọ́ tí mo lè sọ mọ́.
Ẹ jọ̀ọ́.
Tí wọ́n bá lè assist mi já gbàgbé.
Nígbà tó bá ta gbogbo góòlù wọn láti fi sí òkú ìyá títí Ọmọ ọdún mélòó lẹ́yìn gangan?
Èmi ò ní ọ̀ta góòlù o.
Ṣé ta ni?
Bàbá.
Bàbá yín.
Ọdún tí yọ̀ wọ́n ni ẹ bí mi. Ẹgbẹ́ yìí náà ti délé ayé tójọ́ mẹ́ta, ẹ mọ ọdún tí yọ̀ wọ́n.
Nítorí èmi ò mọ nǹkan tó fẹ́ fi sí yín sí. Bàbá,
Ẹ̀yìn.
ìgbà tó bá ti ta gbogbo nǹkan láti fi sí màmá yín.
Gbogbo nǹkan kan mo ní wọ́n tà.
Góòlù.
Èyí fúláṣì tán, èyí gbogbo ẹ̀sìn ẹlẹ̀ mára gànà yìí. Oṣù mélòó ni wọ́n ti múná wá kàn yìí? Aáyán ti jẹ gbogbo wáyà rẹ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ húrúhúrú láàrin òru, Ayán ní kọrin. Àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù?
Bàbá, ṣé àwọn igi àgbálùmọ̀ yín, igi kaṣú, ṣó ti tọ́ lóko ni?
Òun la fi sanwó orí yín.
Ẹ ṣó ti tọ́ lóko? Ṣèbílẹ̀ yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ títì.
Ohun tá a ní ó ṣe yọ á lẹ́nu nǹkan bíntín, nǹkan bíntín, góòlù, ọrọ̀ ayé lásán.
Ẹ ṣe lọ́ta.
Wẹ́ ẹ̀mọ́ tẹ́mi kan fẹ́ fàyọ ni pé Ṣọlá so gbọ́n tí bàbá sọ wípé ìyá yẹn yọjú sáwọn lójú oorun.
À ń gbọ́ yín o. Kí náà sọ? Kó máa yọ sí wọn.
Good. Ó dẹ̀ sọ àwọn nǹkan pé tí a bá ṣe nǹkan yìí, nǹkan báyìí lè ṣẹlẹ̀. Má jẹ́ kí nǹkan aburú ó
Sí wọn.
Èmi kọ́ ló sọ, kì í ṣe èmi.
ṣẹlẹ̀.
Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ tèmi pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run má jẹ́ kí n ìfẹ́ Èmi ò gbàdúrà kí n lùsì bàbá mi bó ṣe wà.
Bàbá mi kò sọ fún. Wọ́n máa họ́ọ̀gì àwọn tó yọ sí wọn gbẹ̀yìn ni.
Tí wọ́n bá họ́ọ̀gì wọn tí wọ́n yẹ bàbá lọ nalẹ̀, Ọlọ́run dákun má jẹ́ àrí wàhálà.
Irú Adéwálé ń táwọn arú èwe bá fi nalẹ̀ àti fi káǹkó.
Ẹ̀yin wo?
Ọlọ́run má jẹ́.
Ẹ̀yin àtọmọ yín.
Ọmọ ẹ fi ọmọ ọmọdé ń ṣe yín.
Ọlọ́run má jẹ́.
Ṣé ẹ rí ìwọ̀nba ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tẹ́
Ọlọ́run má jẹ́.
Bàbá.
tò mọ́rùn bẹ́ẹ̀ báwọn pẹ́ lè fi ṣomi lórí ẹ fi mí lẹ̀.
Mo ti sọ pé màá fún yín ní 10,000 naira tí mo lágbára.
Ok, ẹ má wọrí.
Ṣé nǹkan ayé kọ́ ni pátí
Bàbá,
Ẹ jẹ́ ń gbọ́.
tẹ́yìn fẹ́ lọ ṣe?
Mo ń gbọ́.
ẹ ra ọ bàbá, kí ló dé
Ọlọ́run ò ẹ́.
Ya.
tó jẹ́ pé ìmọ̀ ara ẹni nìkan lẹ mọ̀? Ẹ nífẹ̀ẹ́ ọmọ yín, ẹ tún nífẹ̀ẹ́ ìyàwó ọmọ yín.
Wọ́n gbọ́.
Nígbà tẹni kọ́ ọmọ yín gangan lọ ta TV àwọn nǹkan nítán ní. Tó bá tà tán tẹ ṣòkú tán, kí lẹ fẹ́ káwọn máa wò?
Àtò.
Àti pé ìyàwó ọmọ yín náà.
Ẹbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ fọ́tò lásán ni bt tí wọ́n gbélé. Ọdún wo ni ẹ ti wò kán yìí?
Gbogbo fíríjì tẹni kọ́ tà náà, ìyàwó ọmọ yín náà tẹ tún wá ní.
Ọdún wo la ti mọmi tútù ńlé ìkán yìí?
Ah, kí ló dé tẹ́ mọ̀ pariwo ń tà ṣe fún mi sáwọn?
Ìyàwó ọmọ yín náà tẹ tún wá ní kó ta góòdù ẹ̀.
Ìwọ ni ìwọ lọ fọ gbogbo ilé fún mi.
Lọ́nà wo?
Mú kí ní ojú rẹ kú.
Kí ni?
Kí ni?
Ìwọ orí.
Òun ló dì mọ́ mi lẹ́ẹ̀kan.
Góòlù ni ẹni ọlọ́rẹ̀ ta.
Ìyàwó ọmọ yín tẹ ní kó ta góòdù náà. Tó bá jẹ́ pọ́ ti ta gbogbo góòdù tó ń jọ́ kínní àná, ṣọ́ máa rọ́ ọmọ yín yá ń
So
10 million.
10 million tó yá tó rí dá padà.
ṣé iṣẹ́ ọwọ́ rẹ̀ ló fi ra góòlù? Ebó jogún rẹ̀ lọ́dọ̀ ìyá tiẹ̀ ni.
Kí wàá ti yín? Ẹ̀yin jẹ́ bí ọkọ ìyá mi.
Ẹ́
Bàbá, nǹkan tèmi máa sọ fún yín ni pé ìyàwó ọmọ yín ti jogún góòdù láti ọ̀dọ̀ ìyá ẹ̀.
ah
Ẹ̀yin náà jẹ́ kọ́ ọmọ yín jogún góòdù lọ́wọ́ yín káwọn náà lọ tà kọ́ lè rówó kó fún yín.
tí bàbá mi sọ níjọ́ tó ti máa bàbá mi sọ orí góòlù lọ́rùn wọn rí.
Ìmọ̀ràn mi fún yín ò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé bó rí?
Àwọn Manchester United tí wọ́n kó sọ́rùn náà lè dowó fún wọn.
Ebó rí? Ah, gbogbo àwọn bọ́ọ̀lù gbọ̀dọ̀ ni bàbá mi ń bá ṣe.
Àtàgógó dẹ.
Ṣé bẹ́ẹ̀ rí tí wọ́n kó ọrùn? Ọwọ́ rí góòlù lọ́rùn wọn rí. Tó ń sọ pé kí wọ́n lọ ta góòlù.
Wálé, kí ló ń sọ lẹ́nu yìí gan?
Kí ló mì?
Ṣé o mọ̀ pé ó yẹ kó bá bàbá sòótọ́ ọ̀rọ̀ ni?
Jẹ́ ń sọ fún ẹ tó o bá lè yá mi filẹ̀. Bàbá yọ̀dẹ̀ ní tẹ́ níbi tí wọ́n ti fẹ́ máa ṣe náwó.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, bẹ́ẹ̀ bá wálẹ̀ níta góòlù, wọ́n bà yín lójú jẹ́.
Ẹ lọ jalè ká.
Ẹ lẹ mọ́ dákun torí
Bẹ́ẹ̀ ni,
Kí lẹ fẹ́ ṣe?
Ọlọ́run.
Kí lẹ fẹ́ ṣe?
òun lọ ilé kejì nígbà wọn ibẹ̀
Kí lẹ fẹ́ lọ sí mẹ́?
Ọmọ yín lẹ máa bà lójú jẹ́ ìṣẹ̀bẹ́ sápá kì í ṣe bàbá tèmi.
Ohun tí ń ṣe fún yín.
Bàbá ẹgbẹ́ mọ̀gí ọmọ, ọmọ náà mọ àwọn òbí ẹ̀.
Fúnra yín lẹ mọ̀ sọ pé bàbá
Ẹ má bàbá ẹ ṣe rí sùúrù mo fẹ́ kẹ́ ẹ ní, sùúrù mo fẹ́ kẹ́ ẹ ní.
Ẹ lọ bẹ̀.
Ìfẹ́ kẹ́ ẹ má jẹ́ àgbàgbé àgbàgbọ́ tí ṣé ń gbọ́n tí mo ń sọ.
Ẹ lọ bẹ̀, ẹ lọ bẹ̀.
Ṣé orí wọ fún rẹ?
Àánú ẹ ṣe mí Wálé. Ọjọ́ wo ló máa lè sọ̀rọ̀?
Ṣé orí wọ fún rẹ? Ọ̀dà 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 tó bá pẹ́ yẹn gidi ni ọ yẹ kó lè help mi pé
Ló máa lè sọ̀rọ̀ bí ọkùnrin fún bàbá yìí? Fún bàbá yìí.
góòlù bíi mẹ́fà ni wọ́n nìkan kó ọrùn.
yá fún bàbá.
Kí n ti yín?
Ojú ní kó lówó tí ń lọ lọ́fíńdà àgbà ó ní òkú tí ò ní rùn.
Ẹ má rọra.
Ẹ kú ìnáwó.
Ọkọ gbogbo ẹ̀ sọ́rùn báyìí, kí ló dé?
Kí lẹ fi gbá mi?
Ẹlẹ́ṣọ̀ọ́. Ṣé kíyàwó rẹ̀ mọ̀ pé mo lóògùn ni àbí wo?
Irú ọ̀run torí ibi dùn mí gan ni.
Bàbá, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀ ìgbà tí ìyá Sàbúrì kú, tẹ́ni kọ́ lọ ta gbogbo nǹkan fi sí wọn.
Ayé ọmọ.
Tẹ́yìn fúnra yín bá kú, kí ló wá fẹ́ tà lọ́ fẹ́ fi sí yín?
Kí ló wí?
Títí ẹ títa ní bá kú.
Bàbá ni àbí sẹ́yìn náà ò ní kú mọ́?
Má ro kú sí bàbá mi o.
Irọ́ kòró kú. Ẹ̀yin lẹ máa ń gbàrọ̀ ọmọ ìsódì.
Ẹni kọ́ lọ ta flash screen kọ́ ta free torí pé ó fẹ́ sin ìyá Sàbúrì. Ìyá yín tó ti kú, tẹ́yìn kan fúnra yín bá wá kú ńkọ́?
Ọmọ mi, ọmọ Yorùbá ni ọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ tí wọ́n ń pè lẹ́dàn.
Rárá sà.
Sọ́ọ̀mọ̀ pẹ́ẹ́dàn ikú.
Ẹ̀yin wá jẹ́ dán.
Ọgbọ́kú ẹ̀dán lédì rí.
Bàbá ò fẹ́ gbóòótọ́
Sẹ́yìn wá jẹ́ dán.
Bàbá ran Adéṣọlá lọ́wọ́ góòlù tí ìyá tiẹ̀ náà bá ní kó o bá Adéṣọlá kọ́ tà á kí n lè sòkú ìkásìrí lè bò.
ọ̀rọ̀.
Lẹ́yìn ìgbà òun àmọ́ wíwọ́ alájẹsẹ́kù á ṣe tábà ṣe.
Ó dá ẹjọ́ ẹ bá mi bèrè lọ́wọ́ bàbá. Wípé ṣé mi jẹ́ bí ọmọ wọn? Ebi oṣù ọmọ yìí náà, ọmọ ọlọ́mọ ni mí.
Ọmọ ọlọ́mọ ni ọlọ́wọ́ jẹ̀fà nílé ọmọ mi.
Bẹ́ẹ̀ ni. Bù fún mi, bù fún ẹ lọ̀pọ̀lọ́ kẹ́lódò láàrin èmi àtọmọ yín bàbá.
Ṣé bó ṣe rí ńgbà mo gbé ọ wọlé nì?
Tẹ́ ẹ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín 10 million tí mo fi kí góòlù ọ̀yá báǹkì kan.
Mélòó lọ wá ti bù fọ́mọ mi? Mélòó lọ ti bù fún? Ta lọ kó fún?
Ó ní ó wà lọ́rọ̀ owó tó fi kówó ọjà.
Kò le, ọyá mò ń gbọ́, mò ń gbọ́ kò le.
Ẹ kí lẹ wá fẹ́?
Ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù.
Àǹtí Ṣọlá, àǹtí Ṣọlá, má gbẹ́mí ara ẹ gbóná o.
Ah, yes sir, yes sir. Ah,
Jẹ́ gbégbóná.
Má gbẹ́mí ara ẹ gbóná o. Ààrẹ ni gbogbo dálẹ́bi bí ò ṣe ọ̀lẹ ọkọ ẹ.
àtọ̀.
Ọkọ ẹ gangan lolórí ọ̀lẹ. Tó bá jẹ́ tó lójú tì, wọ́n yà yín lówó, Uncle Wálé, kẹ́ fi ṣe business.
Ta ló yá mi?
Ìyá ẹ̀ náà ló yẹ lówó.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ó yẹ ló kó fi ṣe business. Ta ló yẹ kó máa fi àdúrà fi ran arábìnrin yìí lọ́wọ́?
Iná mò ń ṣe tọ́rọ̀ rẹ̀ fún lójútùú.
Ó wá jẹ́ wípé bàbá rẹ̀ quarter to go tó wá jásìkò gbà yìí lòun náà wá ṣẹ̀ṣẹ̀ sọ pé òun fẹ́ sòkú ẹnìkan ẹ táyẹ ká kẹ́ sòkú ẹ̀.
Ẹ
Tó wá jẹ́ òun gangan náà lẹ́sìn máa ń sá eré pé à kẹ́ ẹ lọ yá owó wọ́n ní kíyàwó ẹ lọ ta góòlù kẹ́ ló kó fún un.
Tó bá tiẹ̀ wá jẹ́ góòlù tó jẹ́ tiwọn àbí tó fowó wọn rà.
Wọn àìlójútì ló ń dá bàbá àtọmọ láàmú.
Ẹ máa gbọ́, ọmọ ìlú wo lẹ́yìn? Ọmọ Ìṣẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ tẹ́ ẹ dá mi òjò bá ń lọ, Ọlọ́run tó dá láàrin èmi àti. Torí kí láǹfààní pa bímọ kọ́mọ ẹni lè bòyà láti rí kan ní gbogbo irú ìránù wo lélẹ́yìí? Ìwọ lọ kú wọ́n sí ilé ìbá mi. Kọ́mọ lọ́wọ́ ọ̀dẹ́ mọ̀ wá sọ̀rọ̀ sí mi ní ìgboro Èkó nídìí ìyó.
Wẹ́, kò sí nǹkan tí mo fẹ́ ṣe ná.
Ẹ wo, ẹ má wọrí, ẹ má ta góòlù mọ́.
Ẹmọ tó wà Bàbá, àlá máa ta.
Ẹ má wọ òfin mi ni.
Á ta.
Ẹ má ta góòlù mọ́.
Ṣé wọ́n ló ní kó tó
Ẹ jẹ́ ìyá Sàbúrì ọmọ ẹ tí ó mú lọ́nu yín.
Ṣé wọ́n ló ní? Jọ kúrò, ìyá Sàbúrì bàbá tó bá bú bàbá tí wọ́n gan ò bá ṣọ́ra.
Èmi kọ́ ló mú.
Wọn mò ń gbọ́, máa tàn mí.
Jẹ́ ká tà.
Ọlọ́run ní jẹ́ bí o ṣàkóso létà.
Anything tó bá need máa ṣe fún ẹ.
Kò nídìí o.
Bẹ́ẹ̀ kàn sí ẹ̀ta gbó rẹ̀ bó ṣe yọ méjì ẹ̀ta.
Láàrin month máa rówó yẹn.
Di o ẹ ẹ o di orí ẹ mú.
Mo dẹ̀ expect 55 million kan.
Ẹ tó bá ti gbà kó ná lérí bàbá kẹ́ fi ṣe patí.
Oh God of mighty, òkú yẹn á ti bọ́ sẹ́yìn.
Ẹ wálé wálé.
Ẹ lè dálẹ̀ anytime tó bá wù
Mo ń gbọ́, mo ń gbọ́, ẹ ṣe.
Ìyàwó.
Mo ń gbọ́ yín sà.
Ah, ẹ máa tutù gan o.
Yes sir.
Ah, mi ò rò bọ́yá ẹ ti ẹ̀bí Ọlọ́run kẹ́ tó ń yan ọ̀rọ̀ ọkọ báyìí.
Kẹ́sẹ̀
Pé kọ́nà fún yín lọ́kọ tí yín.
Máa yé
Ó ga o. Ṣé rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọkọ yìí? Ẹ lójútì rárá rárá rárá.
Ṣé wálé?
Wálé kò lójútì. Ah, ládùúgbò gbogbo wàhálà tó ń fún obìnrin yìí, èwọ́ tó wá láyà oníkó ta góò fẹ́ yáwó fẹ́ fi ṣòkú.
Tó bá tiẹ̀ wá jẹ́ góòlù tó rà.
Ah, bàbá.
Ká má lè sòótọ́ fún bàbá ẹni.
Mi ò gbàdúrà rí yín as bàbá o.
Èjìyọmí. Èjìyọmí. Fọlá rẹ tọrọ. Sọ́ọ́rí gbogbo délé ń sọ yìí.
Kí ló ń sọ?
Táwọn onílé bá dé tí ẹni ó kó góòlù rẹ̀ wá, èyí tí ì ṣe tiẹ̀ yọ kọ ránṣẹ́.
Ọlọ́run ò ní jẹ́ kébi rí rẹ̀.
Bàbá o, báwo gan ti ń ṣe jẹ́nu ẹbí tó jẹ́ pé wá jókòó tí ẹni láti ọjọ́ ọjọ́.
Mò ń jẹun ọmọ ni, ṣé ọ̀bẹ náà kọ́ ọ náà jẹun ọmọ ni.
Ṣé rántí ọjọ́ kan ẹ jókòó sí ibà yẹn ń da lẹ́bi?
tí Tàṣà gbọ́ máa di ẹ̀ṣọ́ lálọ́.
Ẹni pé ó ra góòlù kò mọ jáṣọ lọ.
Àṣà gbọ́ máa dìyẹ yín lọ.
Tí kò bá ra gbélé yìí nípamọ́, kí lẹ́yìn máa tọ́ka
Sóun ló rà á, sóun ló rà àbọ̀mọ̀ mi Adéwálé tí wọ́n sọ̀tọ̀ mọ́ nàkúnà fún.
Kí ló rà?
Ọlọ́bọ̀mọ̀ ìjẹ́.
Kí lọ́mọ yín rà?
Ẹ̀yin gan ká ní iṣẹ́ yín tó ṣẹ́ ni ẹni wá jókòó sí ilé ọkùnrin.
Àgbẹ̀lẹ̀mí.
Ẹ padà sábúlé kẹ́ lọ dídé kó fẹ́ máa rówó ṣe nǹkan.
Ṣé kò sọ́kọ́ ló kọ́
Mọ̀ bọ̀ ẹ aláyé ẹ wọn lè ṣe nǹkan wọn báyìí kán mọ jẹun ọmọ ló kù sẹ́ẹ̀tì.
Àánú ẹ máa ṣe mí o.
Sọ̀rọ̀ tó sọ̀rọ̀ lè pọ̀ ọlọ́pàá mú.
Àwọn ọlọ́pàá lè má wà wọ́n a lè má tètè rí wọn sìn. Ẹ má wọrí.
Kálọ́mọ tó jíríkì ní ọ ni kò yẹ kó mọ̀ ẹ́ sunlé, kò yẹ kó sunlé.
Àlọ́ yẹ kí n mú ẹni iṣẹ́ but gbogbo ẹ̀ òkú èwo ruru káwa ruru màmá mi máa ṣe gẹ̀ẹ́tì wọn níta.
Ẹ ọdẹ àkọ́kọ́ ta tọrùn èyí.
Èwo?
Ká mọ bí ká kọ́kọ́ tà yùn.
Wálé.
Ṣẹlẹ̀.
Wálé.
N tó ṣẹlẹ̀ ni pé eléyìí ni lè tí
Etí ẹ̀ mélòó? Bàbá ìfẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ìwọ gan kó as a person kó sú mi.
As in-
Ọlọ́run má jẹ́ ká kéèyàn kábàámọ̀ pé ó fẹ́ kọ ni o. Nítorí pé tí bàbá ò bá yẹra fún wa nínú ilé yìí, ìbágbé mi àti ẹ ò lè rọgbọ.
Ṣé kí wọ́n tó ṣé kí wọ́n tó fẹ́ ọmọ mi ọ̀wọ́ àkọsẹ̀jáyé rẹ pé ibi tó ń lọ ń tọ́ pèsè rè?
Ìwọ náà ń Àkọsẹ̀jayé mi.
Ọ̀wọ́ àkọsẹ̀jáyé ẹ pé ń tọ́ lọ rè pèsè.
Èmi ò mọ̀ pé ó máa mú yín tira. Mi mọ̀ pé ó máa mú yín tira bàbá ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀.
Èmi?
Ẹbí mi mélòó lẹni tó wá jókòó sí
Now, mo fẹ́ sọ kí ni bàbá ẹ ní sùúrù.
Owó tí a gbọ́, owó tí a ṣáàjì wa nígbà tá a ṣe sanwó orí rẹ̀ ó ti pọ̀ jù.
Bàbá
Orí rẹ̀ lọ́mọ mi ta mọ́tò lé lórí.
Lẹ́sẹ̀ wá jókòó lé mọ́tò tó yẹ̀ fi.
Ẹ má tó
Màá ló gba ara mi dalẹ̀.
Àánú yín ṣe mí.
Màá ṣe fàájì ara mi dọ́gba.
Bàbá ẹ má wọrí. Kò sórí jẹ́ sọ̀rọ̀ kan fún ẹ̀pà ọ̀rọ̀ bàbá.
Kí ló fẹ́ sọ?
Fi bàbá lẹ̀. Fi bàbá lẹ̀, bàbá mi nìyẹn. Ó máa wà lọ́dọ̀ mi dọjọ́ alẹ́ ni.
Wálé bẹ́ẹ̀ kọ́ ta góòlù yìí.
Yóò tàṣẹ.
Bàbá onígi àgbálùmọ̀ ábà.
Tánu.
Lọ àmọ́ ọjà tí ẹ ná. O pọ́sibú gáà náà fẹ́ rajà.
Bàbá ah, ah, ó mà ga o. So torí pé ẹ ta gi àgbálùmọ̀ ọjọ́ kìíní àná.
Ẹyọ kankan o.
Èyí náà fẹ́ kàn ta gold. Ẹ mọ what gold ni. Tẹ́ni kọ́ lọ tà. Ẹ dájú o.
Ọmọdé ń ṣe ọ́.
Lọ́nà wo?
Lásìkò tá a ta igi àgbálùmọ̀ yìí. Ohun tá a mọ̀ fi ṣe ń gbà àwọn eré oko mọ̀ ní.
Bàbá ẹ lè fi wé wọ́ọ̀tì wọn jura wọn lọ. Ìgbà tó yẹ pé àwọn ti tà ń gbà yẹn, irú sí irú gold yẹn, ọmọ yín fi ń ṣe business, wọ́n fi ń make a profit oríṣiríṣi. Tó bá yẹ pé wọ́n ti tà ń gbà yẹn náà ni, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn kò.
Máa gbọ́ òun náà ajogún fálò náà. Ebi ìyá rẹ̀ tó ní sẹ́ẹ̀nì ti lọ bí tí ó lọ.
Ẹ wọ́n ṣe àjogún ẹ̀ lọ́wọ́ yín kí n ti yín. Ah, kí ló kàn yín lórí ìṣèbí ìyá wọn náà jogún ẹ̀? Ẹ̀yin náà ṣe iṣẹ́ lẹ̀kọ́ ọmọ yín náà jẹ́.
Wọ́n dẹ̀ sọ pé àwọn ọmọ bàbá ẹgbẹ́ mọ iye ọmọ ẹ wá fẹ̀mí lẹ̀.
Mọ̀ ń bọ̀ ní sùúrù. Tí bàbá mi ò bá fọwọ́ sí ṣé mo lè fẹ́ wọlé? No, ẹ wò náà.
Àmọ́ ẹlòmíràn máa mọ́ ọmọbìnrin wọlé tí àwọn parents á sọ pé àwọn ò fọwọ́ sí.
Dandan kọ́ kò má tà.
Ọ máa ta ọ má sọnù, má sọnù.
Má dẹ̀ gbélé wa.
Kò ẹni ẹ bá làwọn ò fọwọ́ sí àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bọ́ bá wá gbélé yín, kí ni olóyìnbó ń pè yín o?
Ó bẹ́tà.
Ilé mo súnù.
Mi rò pé gbọ́, mi rò pé gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ṣá.
Ṣé mi lọ sọ pé orí mi tọ́ntẹ́gbó orí mi ò yí?
Mi ò Bẹ́ẹ̀ ni o, kò yí.
Kò yí, Tọ́ntẹ́gbó orí mi ò yí àbí?
Kò yí o. Kò yí. Báwo ló ṣe máa sọ pé nǹkan tó ò ní kọ́bọ̀ ń bẹ̀ tí bàbá ò lówó ń bẹ̀ kán lọ tà á? Báwo la ṣe máa sọrú ẹ̀?
Ṣé àwọn nǹkan tèmi tí wò ní 1 náírà ń bẹ̀, ṣé wo ọmọ bèrè lọ́ọ̀ mi, ṣé wò é gbà? Ṣé wò é Bíi kíni?
Bíi kíni? Bíi kíni?
Bíi kíún. Bàbá mi bò lẹ́ ń lọ? Ẹ́ níbo lẹ́ ń lọ?
Bàbá.
Adéṣọlá.
Ẹ lè sí ẹnu o.
Gbọ́ Adéṣọlá.
Bẹ́ẹ̀ sí ẹnu yóò lọ pa.
Wá ọmọ jẹ́ wálé ọgbọ́n.
Ẹ sọ kẹsàn kí gbogbo èèyàn gbọ́ kí Wálé gbọ́ o. Ẹ máa sọ, ẹ má bù mí jẹ.
Farabalẹ̀.
Àní ọ̀farabalẹ̀ tí máa ń dùn mí nù.
Bàbá ti fi nǹkan sẹ́nu, ẹ lè sọ̀rọ̀ sí mi.
Wọ́n fi sẹ́nu.
Kí ni ẹ fẹ́ fi sẹ́nu?
Mo ń gbọ́.
Jẹ́ ata méjì ń bẹ̀.
Kí ni?
Kọ́ tọ́jú méjì tó wà lọ́wọ́.
Ẹ ṣe ní kọ́mọ yín ta bùbá àti ṣòkòtò ẹ̀.
Kọ̀ kájú rẹ̀ ní.
Ah, ó máa ka, ó máa ka.
Ọ̀dà wọn fún ọ lélẹ̀ tí n bá ṣe tán.
Ṣèbí oko yìí wà, oko yìí kan wà lẹ́bàá ọ̀nà lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ tẹ́lẹ̀yìn náà torí pátí tẹ fẹ́ ṣe.
Ọmọ onígbèsè lọmọ yìí.
Ọmọ èwo nù wọn?
Oko tí wọ́n náwó sí ìgbà tá a fẹ́ fẹ́ ọlọ́lọ́ ta gbogbo oko yìí.
Mo ti gbọ́, mo ti gbọ́, but ẹ ṣẹ̀ṣẹ̀ sọ́ọ̀sì ni o, kò sí nínú ìtàn lásìkò yẹn o.
Kò sówó lọ́wọ́ mi ń gbà yẹn.
Bá a bá ta ṣé ní lónìí sọ́la, olè ọ̀ wọlé.
Irọ́ po Irọ́ po ni.
Bẹ́ẹ̀ ni.
Ok, ya, mo ń gbọ́.
Kọ̀kúsẹ́ tí ò mọ̀nà lé yín bàbá.
Ẹ má jòlú ẹ wọlé.
Màmá.
Mo máa ń gbọ́ yín o.
Bàbá ni ò máa gbé kalẹ̀ ọ̀rọ̀. Torí pé kí ni ogún Wálé ni bàbá ti ta ní igi àgbálùmọ̀.
Ogún ta ni?
Ẹ̀yin náà gbọ́dọ̀ ta ogún tí màmá yín fún yín. Kẹ́ fi ran bàbá lọ́wọ́ torí gbogbo àlágbàdúrà ká bímọ ká jèrè ọmọ.
Bọ̀dá.
Ọmọ alálùbáríkà lọmọ yìí o.
Ẹ bomi sí gorodomu kó kún, kẹ wá bomi sí kọ́ọ̀pù lásán. Ìyàtọ̀ sínú méjèèjì.
Ẹ lóòótọ́ ìyàtọ̀ wà, àmọ́ tẹ bá ṣe bẹ́ẹ̀ bàbá ọkọ yín ni.
Bàbá èwo tí kò bàbá mọ iye ọmọ ẹ. Èmi ò sínú ọmọ
Bí bàbá ọ̀ bàbá bí ọ̀bá bí Wálé, ta ni ìwọ fẹ́ mọ̀?
Ìyá mi ò fapá mi jóná, kò fẹsẹ̀ mi jóná. Lẹ ṣe rọ́mọ.
Bolo wá kó lọ.
Tẹ ṣe rọ́mọ tó dúró déédéé.
Màmá, màmá.
Lọmọ yóò sùn tí ò wo.
Màmá.
Bó ṣe rí kọ́ ìtẹ́lẹ̀.
Àgbáyé ó tó bẹ́ẹ̀.
Màmá, ẹ fi ara balẹ̀.
Ọ ṣeun.
Ṣé rí bàbá tẹ̀ ń wò yìí? Gbogbo àná la gbàdúrà ká jèrè ọmọ o.
Lágbára ọ jèrè ọmọ.
Ìgbálùmọ̀ tó yẹ ká jèrè náà ti ta wọn. Àfi kí ó yẹ pé kẹ́yìn náà ta góòlù tó yẹ kẹ́yìn náà jèrè.
Wọ́n á gbégi àgbálùmọ̀ míì fún wọn. Ṣé Àwọn tó mọ̀ ń pa ẹ̀mí.
Àgbálùmọ̀ fún wọn?
Ọlọ́run gbọ́ òótọ́ ni, ní tó mú mi tajà àgbálùmọ̀ nítorí rẹ̀. Ẹ o, pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Kò dẹ̀ lé lẹ́gbẹ̀ẹ́ lẹ́kejì bẹ̀ yẹn.
Ọgbọ́dọ̀ Ọ̀ọ́ta góòlù yẹn.
Igi kaṣú ló wà bẹ́ẹ̀ tó ń gbẹ mọ́ bẹ̀ yẹn.
Ọ̀ọ́ta.
A lè wú fún wọn.
Tọ́ ọ bá ta mi ò ní gbà.
Kí ni?
Kí ló dé sọ̀fẹ́ ẹ̀ fún wọn ni? Ó rẹ̀ ọmọ bá wọn fa wàhálà gbogbo Kí ló dé?
Kí ló ń sọ lẹ́nu? Igi àgbálùmọ̀.
Ṣé torí tí mo fi tajà àgbálùmọ̀? Mo ta kíka sùn. Bàbá ǹjẹ́ ìtún ta kinní náà mọ́ ni? Ẹ bí ìlàjì lẹ ọwọ́ kodò.
Wálé. Wálé, ọ̀rọ̀ ti yé tólógùn tí ìsà báyìí.
Àjọ wà lẹ́nu ẹnìyẹn o.
Ìyá Sàbúrì wọ́n rán ọ sí lọ sọ fún un, sọ pé àlówó lọ.
Níbo ló wà?
Mo ti nímọ̀ ńlá la rẹ̀.
Kí wà ní tèmi tí ńgbà tí mo mọ̀ náà bẹ̀rẹ̀.
Ẹ̀yin rò pé bóyá mo fẹ́ kówó yín jẹ, bóyá mo fẹ́ mọ̀ fowó yín gbà fàájì ńlu wa ni.
Ẹ jẹ́ aránṣọ lágbà yẹn kọ́ bá yín wádìí.
Ẹ lè rẹ́ mi.
Ẹgbẹ́ òní ìyàwó rẹ̀ wọ̀ lọ́rọ̀
Ṣe bẹ́ẹ̀ mi ò ṣe bí Èmi ò ṣe bí yìí.
Èmi ò lè ráyè gbogbo yẹn.
Ìwọ àti bàbá lẹ́mọ̀ ìyá Sàbúrì.
Mo ń gbọ́.
Ẹ bàbá, ẹ má bínú o. Ẹ jọ, ṣé ẹ̀yin lẹni gold tẹni kọ́ńtà?
Ìyá rẹ̀ ní góòlù.
Ìyá ẹ̀.
Ìyá rẹ̀ tó sì ní góòlù ó ti kú.
Ó ti kú. But nígbà tí wọ́n fẹ́ gbé lẹ̀, ṣé wọ́n gbé fún ẹ̀yin? Ṣé ẹ̀yin náà gbé fún àbí àwọn?
Ẹ̀yin ọmọ pé gbogbo tó lùwà dá dáradára ni. Nígbà tí ìyàwó bá ti fi ọkọ, bọ́ bá jẹ́ pé ṣé díọ̀mù ni bàbá rẹ̀ fi ilẹ̀ fún, ó ti di tọkọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣẹ̀gbáyé.
Ìwọ̀nba wóróbo sọkúdàyè tí wọ́n so mọ́ lọ́rùn nìyá rẹ̀ fi ilẹ̀ fún.
Bẹ́ẹ̀ni bàbá.
Àsìkò Ọlọ́run ní jẹ́ oníṣòro gbà wá níṣòro gínkínní. Pé kọ́ ta kínní ìkásìrí ó fi bò lẹ́nujọ́ mẹ́ta kọ́ mọ̀ mi ó fi lọ rè wá bí ó ṣe rówó.
But bàbá, tíyàn bá fẹ́ gba nǹkan tí ò ń ṣe tèèyàn, èèyàn máa tẹríba, ó máa bẹ̀bẹ̀ ni. But ẹ ń lagídí lórí nǹkan tí ò ń ṣe titi yín.
Kí n dọ̀bálẹ̀ fún. Ṣé ń dọ̀bálẹ̀ fún?
Ẹ but nǹkan tó yẹ kẹ́ fi síwájú lẹ fi kẹ́yìn.
Látijọ́ tí wọ́n ti ń wò mí, ṣé mo kì í lóríkì rẹ̀ rí? Ṣé wọn kì í kó tó di pa sọ̀rọ̀?
Bàbá, èékì tẹ̀ ti kì í ó ti jorí kì lọ. Ṣó yẹ yín? Ó ní ẹni ó yẹ kẹ́ bẹ̀bẹ̀ ni. Ọkọ náà tó tún lo kinní tó ń ṣe tó ń sọ oríṣiríṣi, ó yẹ kó mọ̀ bó ṣe máa fàyàwó ẹ̀ mọ́ra ni.
Kí n sá bì hàn àbí?
Pé kẹ́ ṣe.
Wálé, má bínú. Adéṣọlá, má bínú. Ẹ̀ta góòlù lọ́la.
Ẹ bá mi bí bàbá léèrè.
Mo ti bì hàn.
Ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ ká wọ́gbọ́. Mélòó lẹ́ni ká tà?
Wálé ẹ̀yànjú. Méjì ti tó.
Ẹ jẹ́ ata méjì.
Méjì tó wọ́n bì hàn nìkan kí wọ́n mọ́lẹ́jì rẹ̀.
Jẹ́ ata méjì. Màá ra méjì yẹn padà, má wọ̀rì, màá wó kún.
Ẹ jọ̀ọ́, ẹ kí ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí Wálé àti bàbá ẹ o. Ẹ bá mi bẹ̀ wọ́n o.
Jẹ́ ká ta.
Ó ti tó níbi tọ́rọ̀ wọn yín jẹ́ yẹ o.
My dear, ọmọ tó ṣẹlẹ̀, the best solution nìyẹn.
Kí ni?
Ọ̀nà àbáyọ nìyẹn.
Ní kí ni?
Ó ní pé ìfẹ́ tí bàbá mi tẹ.
Ọmọ màmá tí wọ́n dárúkọ tó fẹ́ ṣe patí ẹ̀ yìí, ṣebí wọ́n bí ọmọbìnrin kan, àǹtí yẹn mo mọ̀ pé máa ń wà sórí wà sẹ́sẹ̀ ni wọ́n ṣe gba méjì lọ́wọ́ ẹ̀kọ́ tà á.
No, àǹtí wo?
Àti gbẹ́sẹ̀ rẹ̀ wò á rí ipò fúyẹ́.
Àǹtí wo?
Nǹkan bíntín ló fi ẹsẹ̀ ọ ṣe wa ń tara wọ́n ní ọ̀wọ́ ná.
Kò ní nǹkan kan. Tí n bá mọ̀ pé bàbá mi máa wà lára wọn tí wọ́n máa wọn góòlù ńgbà kan ni, ṣé tí ní bá wọn wá bí kíní goldsmith kan wájú ilé kan mọ̀ ṣe.
Adéwálé.
Wálé, ó ṣáà máa ń disappoint me
Ọ̀ ń tà mí lọ́pọ̀.
Irọ́, mi ì ta yín.
all the time ni. Ó ń disappoint me all the time.
Àǹtí Ṣọlá.
Mo ń gbọ́ yín sà.
Ẹ má ta góòlù yín torí tòkú o.
Ẹ wá bá mi bí bàbá gangan léèrè ipe tó bá ta góòlù tán, kí ni wọ́n fẹ́ máa ṣe lẹ́yìn tí wọ́n bá ṣe patí tán tí gbogbo èèyàn jàmàlà tí wọ́n sanwó àtẹ̀kọ́ àti èkuru tí wọ́n náwọn àwọn fẹ́ lọ sè fún wọn lọ́hùn.
Àbẹ dáhùn, kí lè máa ṣe lẹ́yìn tó.
Ẹ bá mi bí wọ́n.
Tí wọ́n bá joyè tí wọ́n lọ gba yìí, tẹ́gbà yìí lù wá lọ́hùn. Ebi tí wọ́n fábọ̀ kọ rẹ̀ joyè, ebó ni ó jẹ ìyàwó olóyè.
Ìyàwó bíbá o. Àǹtí Ṣọlá, ẹ má ta góòlù nítorí tòkú o.
Wọ́n wá fi ẹgbẹ́ wọn báńkì. Ó máa ṣe ọkọ mi o.
Ẹ má dá wọn lóhùn. Ẹ kọ́ mọ́ wọn ta góòlù tiwọn.
Ẹ, ọ̀dà, tí ọba ta. Tá lọ gbà kí wọ́n fi ilẹ̀ nú àwọn méjèèjì.
Ní fún kíni?
Torí ìyá Sàbúrì sọ pé lẹ́yìn sọ́tún la tí ẹ̀ bá ṣètò òkú o.
Ìhàlẹ̀ akágbàtà ẹ̀yin tó yẹ kó fi ilẹ̀ gangan ẹ tún béèrè.
Èmi kọ́.
Èmi ò lówó nǹkan lọ́dún ilé sọ pé máa gbọ́, mi ò lówó nǹkan lọ́sẹ̀, dákun ṣe sùúrù pẹ̀lú tó sọ yẹn o.
Ó yẹ kẹ́ ti volunteer ara yín.
Ó ní tí ìyá ẹ bá wọn sọ lójú oorun o pé tí wọn ò bá ṣe nǹkan báyìí àbí bẹ́ẹ̀ kọ́. Ó ti ní tí ó ṣẹlẹ̀.
Wálé, ṣó tiẹ̀ dá kéèyàn máa ta nǹkan ẹ̀ nítorí pé ó fẹ́ ṣe nǹkan àbí ó nídìí owó?
No.
Ṣó dáa?
Ah, tó bá jẹ́ pé nǹkan tó yẹ pé mo mọ̀ pé ah, ọlọ́mọdé
Èmi ò mọ̀ pé yín méjèèjì kìkì bọ́dì lẹ́ní.
Bọ́dì kọ́.
Àkóyí bọ́dì báyìí ẹ́ńjìnì.
Ẹ bẹ́ẹ̀, ẹ́ńjìnì kọ́.
Àṣẹ ẹ̀ tí ẹ̀ le.
Alẹ́.
Lórí èlò.
Ah.
Ẹgbẹ̀rún mélòó la gbé ń yẹ̀wò tẹ́ ẹ fúyẹ́ tẹ́ ẹ ṣe wá ń tara yìí?
Mo ti ní màá fún yín ní 10,000 naira.
Ẹ wá ń bá fùrù kọ̀kọ̀ káàkiri, wọ́n máa fojú sí àmàlà wò láàrin ìgboro. Àṣẹ ẹ̀ le.
Ọmọ yín ní kẹsàn yẹn fún o.
Ìwọ gan ni ń bá wí.
Àwọn wo?
Ìwọ gan ni ń bá wí.
Èmi ò mọ̀ pé ẹ̀ le o.
Ṣé mo ṣe business ni?
Wálé ò le rárá
Mo invest owó sínú business kan. Mo dẹ̀ sọ pé owó yẹn máa dé.
Wálé, ó ti ẹ̀rọ yí pé mo mọ̀ pé ó máa dé pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹhẹ́n.
Ó ti ẹ̀rọ wípé ọjà wọn ló ṣì wà ní IC, ká máa gbàdúrà kó dé láyà àtàláfíà. Tó bá dé, owó la máa lọ fi clear o.
Ọjà máa dé.
O tún wá sọ pé ká lọ ta nǹkan tá a máa fi yáwó tún lọ clear.
Wọ́n ń kí ọ o. Wọ́n ń kí ọ.
Ọjà máa dé.
Ahun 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 labí. Wọ́n ń kí ọ.
Ọkọ ẹ capable rárá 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 àtọ àsọkọ.
Ṣé mi yín níjà ara wa nú tẹ́lẹ̀ ni?
No, mo kàn fẹ́ sọ fún yín kẹ́ lè mọ̀ because bàbá ń gbè lẹ́yìn yín sìn. Bàbá, nǹkan tó ń ṣe, bàbá ń fi style, bóyá kí n bá sọ pé bóyá wọ́n bá tí ń jẹ́ sọ́mà.
Ọ̀rẹ́ mi Ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bí eléèbó ń yọ lẹ́nu.
Wọ́n bá tí ń jẹ́ ìwà burúkú ni. Ẹ sọ fún ìyàwó yín pé kó lọ ta property ẹ̀ nítorí pé kẹ́ lè ṣòkú.
Lẹ́rọ̀. Lẹ́rọ̀.
Ṣẹ́yìn náà ní mọ̀lẹ́bí ni ẹ láàbúrò ní ẹlẹ́gbọ̀n.
Ó ti dùn pa.
Èmi nìkan bàbá bí.
Ó ti dùn pa.
Ẹ̀yin nìkan ni bàbá bí.
Èmi nìkan bàbá bí.
Ẹ tó bá jẹ́ Ẹ tó bá jẹ́ ẹnìkan ni bàbá bí, ẹ̀yin lẹ problem tí ń nìyẹn náà, ẹ lè má máa inconvenience.
Gbọ́dọ̀ mi.
Ẹ kí ló wá kàn pẹ̀lú ẹbí ẹlẹ́bí? Ọtí mú un lé ju bá a ṣe rò lọ.
Tó bá jẹ́ pé mi ni ìyàwó yín.
Yí ọ̀rẹ́ dẹ̀ fọ́nìṣà.
Pé kí ni?
Ọlọ́run bọ̀ rẹ̀ fọ́nìṣà.
Ṣé ọgbẹ́ bọ lórí ọ̀rọ̀ tí ó kàn ní?
Now ní ìsìn ńgbà tẹ wá di òfagún wà, tẹ wá bẹ̀rẹ̀ tán, èmi sọ díẹ̀ fún yín, ẹ̀yin wá bẹ̀rẹ̀ tiyín, ẹ̀ẹ́n ńgbẹ́ pé mi kan àbábí, ẹ̀ẹ́n mi ọmọdé ìyàwó mi láàmú, ẹ̀ẹ́n kinní kan.
Ṣé ẹ máa kọ ọmọ fọlọ́mọ
Ẹ máa gbọ́, ṣe rí àwọn nǹkan bẹ tí ọba kànyàn ìwọ̀nba lè yàn tójú bọ̀ ọmọ.
Èmi Èmi náà Èmi náà kàn advice yín ni as a man ni nǹkan tó bá wù
Túlétúlé tó bòkú lójú. fẹ́ kẹ́ ẹ ṣe.
Ọ̀rí ọ̀rí ha ọ̀rí lè ha Ọ̀rí ha.
yín lẹ lè ṣe, nǹkan ìwà burúkú ni.
No problem.
Ó máa dùn mí fọmọ yìí o.
Ẹ Wálé, ọjọ́ tó wá
Yóò mọ táwọn yẹn tó wá nǹkan bá mi sọ̀rọ̀, dákun, ọ̀rọ̀ tí wọ́n bá tà débi pé bóyá lọ ta góòlù ní kò sọ.
Ọjọ́ wo ló di báyìí gan with your level of education níbi tí Nàìjíríà délé ní òun encourage bàbá bàbá.
Olódo, ó ní 11 education. Ṣé 11 education lọ́mọ tèmi kà? Kí mo ta ọkọ̀ kòkó fún torí rẹ̀, ó ní 11 education, 11 kan 12 12 ní.
Ẹ rí i pé nǹkan kan náà lẹ́jọ́ ń sọ.
Ọgbọ̀n tó wí, ó ní 11 education tí wọ́n wọ́ education.
Ok, mo gbọ́.
11 kan, èmi gan mo kan sandasisi.
Bàbá, kí ló dé tẹ́ ya onísọ̀lẹ́nu ọgbà àwẹ̀ báyìí?
Ó sú mi o.
Kí ló dé? Ká ní pé ọmọ yín obìnrin ló wà nílé ọkọ, ẹ lè sọ fún ọmọ yín kó lọ ta gold ẹ. Ẹ wá fẹ́ máa compare gold àti igi ìgbálùmọ̀ òṣì, ẹ fẹ́ máa compare méjèèjì. Àǹtí Ṣọlá, Àǹtí Ṣọlá, ẹ má má jẹ́ kó gbẹ̀mí yín gbóná.
Àti kaṣú. Mo máa ń gbọ́ ẹ o, my sister.
Ṣé ẹ nọ́mbà ọ̀ṣọ́ àbí ọ̀ṣàgbàdo mọ́dì káàdì ẹ máa lé ẹ kiri? Ṣé ẹ nọ́mbà ẹ̀ṣọ́?
Àǹtí Ṣọlá, gẹ́gẹ́ bí òwe àgbàlagbà, àwọn Yorùbá ló máa ń sọ wípé owó tí kò sí, dòǹgárì kan ò lè gbà. Wọn ò lè tọwọ́ bọnú àpò yín kán mú gold yín.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé òwe àgbàlagbà ní dòǹgárì? Ṣé sáwúsà máa pòwe?
Òwe àgbàlagbà ni.
Èwo ń dòǹgárì tó fi parí?
Èmi ò mọ̀.
Ẹ máa ṣe ń wo ẹ.
Ẹ wà wọ́n mọ̀ yìí. Ọ ṣeun lórí kí
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yín ti sú mi.
Mo sọ fún Wálé, Wálé. Ah,
Ẹ fẹ́ bà mí wà jẹ́.
Nǹkan tá à ń gbọ́.
Gbogbo tí mo ra ń sọ yìí, irú ṣéènì tẹ́yìn ká ní mo mọ̀ pé wọ́n báyìí ní ṣéènì jí ni.
Gbọ́ níta.
Kí lè tí ẹ̀ gbọ́dọ̀ gbọ́ mẹ́ta?
Bàbá ní kò lọ ta property ẹ̀ níbi tó dàgbà dé yìí.
Ẹ ṣé mo ní mi ò ní wá mi? Àbẹ̀wò wàhálà.
Ó lè lọ ta tẹlifíṣàn o.
Ẹ̀kọ́ jáná sẹ́jọ́ ológì ni.
Káyé tẹlifíṣàn rẹ̀ ṣé ò ní ta ni.
Mo ń gbọ́ jàre.
Mo máa gbọ́ ti yín.
Bọ̀dá Wálé, ẹ mo kí ń jàre, Àǹṣọ́lá, ẹ kúṣẹ́, ẹ kú lásìkò. Ṣé rí Bọ̀dá Wálé, ẹ̀yin ni ẹ ní fault.
Lọ́nà wo?
Mentality tí bàbá ní ni pé tí wọn ò bá ṣòkú, nǹkan aburú á ṣẹlẹ̀. Bí àwọn ṣe gbàgbọ́ nìyẹn. Ó dẹ̀ dá láti ṣòkú gẹ́gẹ́ bí àṣà wa, ṣùgbọ́n èèyàn kì í yáwó tàbí ta nǹkan ní ẹ̀ ṣòkú. Ẹ̀yin ló yẹ kẹ́ educate bàbá, torí pé ńgbà tọmọ bá ti dàgbà tó ru yín báyìí, yóò ti di bàbá fún ìyá ẹ̀, ọkọ fún ìyá ẹ̀ àti bàbá fún bàbá ẹ̀. Ẹni kẹ́ ẹ jẹ́ kó yé wọn wípé ẹ ti ṣàwọn ìnáwó kan, ìwọ̀nba tó bá wà kẹ́ ẹ rọ àfiṣòkú yẹn ló ní rẹ́jẹ́, torí pé òkú ìyá tí wọ́n ń sọ yẹn náà, wọ́n ló kú olówó ọdún 7, òkú òtòṣe oṣù 6, òkú ọlọ́mọ àṣeṣe tán. Tó bá wà lọ́wọ́ yín gbà míì, ẹ lè ní ẹ fẹ́ yẹ́yìn òkú padà kẹ́ ẹ wá náwó ń gbà yẹn, ṣùgbọ́n a kì í lọ yáwó tàbí ta nǹkan ní ẹni ṣòkú. Torí náà ẹ̀yin ni kẹ́ ẹ sọ fún bàbá wípé kí bàbá má wọrí, aburú oníṣẹ̀lẹ̀, lọ ṣe lónírẹ́jẹ́ lásìkò yìí náà.
Ọmọdé ń ṣe ọ́, tí wọ́n bá mọ̀ ìyá tó kú yìí bó ṣe jẹ́ sí a.
A ní tówó bá padà
Oyè mẹ́sàn-án ni wọ́n fi ìyá ìjẹ́ ń lu wa kó tó kú o.
Ṣé tó bá padà dín business, tó bá padà rówó yẹn, wọ́n á padà yẹ́yìn òkú padà, á wá ṣe rẹpẹtẹ bẹ́ẹ̀ ṣe fẹ́.
Ẹ wá gbà mí ní ṣó tiẹ̀ wọ́ ọ̀tẹ̀ àtọ̀ kéèyàn lọ ta nǹkan ẹ̀ torí pé ó fẹ́ ṣe ṣíṣe.
Àbí.
Ọlá pé wọ́n lọ ní ni kálẹ̀ mi mọ ní ìṣẹ́jú mélòó ni yóò ṣe tà.
Bàbá, kílẹ̀ tiẹ̀ ẹ lọ ta ilẹ̀ yín tó wà lẹ́gbẹ̀ẹ́ títì.
Bàbá, ẹ mọ nǹkan tí mo fẹ́ try láti sọ, àbí ká sì sí ká fi kíní yẹn lẹ́nu?
Bẹ́ẹ̀ bá wù ẹ̀yìn.
Ṣé nǹkan kan sá lè ṣẹlẹ̀?
Ẹ lọ́wọ́ àkọsẹ̀ jáyé bọ́lá ń bá kọ́ yóò bá sì kọ́. Èmi tí mo ti sọ̀rọ̀ abiyamọ tán, mo ti sọ̀rọ̀ abiyamọ.
Ọlọ́run ní jára burú, jẹ́ ká ta méjì péré.
Ó ti Wálé, the best thing ni pé kò bọ́ta lọ́wọ́ owó yẹn yá fún bàbá.
Níbo mo ti fẹ́ yá?
Ṣùgbọ́n kẹ́kẹ́ máa tẹnu mọ́ pé nǹkan tèmi lẹ fẹ́ tà nítorí pé bàbá fẹ́ ṣe Ẹ òdì àdá ni o.
Àní wọ́n ní nǹkan ṣẹlẹ̀. Wọ́n ní nǹkan ṣẹlẹ̀.
Sí wọn. Torí àwọn náà máa họ́ọ̀gì ìyá Sàbúrì tó bá tún lọ sí wọn.
Ra Wálé, ẹ fọ́nbù. Nígbà tẹ́ ti mọ̀ kí éèjì bàbá máa dà bàbá láàmú lọ́pọlọ, ó yẹ kẹ́ ti mọ̀ wípé nǹkan tó ń sọ yẹn ó ṣe díẹ̀. Wọ́n dẹ̀ bá ṣe mẹ́ ní kí ẹ̀sìkẹ́ lọ́ máa tà nǹkan ni wọ́n ní kí ìyá yẹn jẹ oyè mẹ́sàn-án, ṣé yẹn ní kí wọ́n á pelére mẹ́sàn-án ni?
Irú oyè wo ti ẹ̀ ní gan?
Ẹ wo àǹtí Ṣọlá, ṣé kìí sọ nǹkan fún yín? Ṣe é gold tó bá possible kẹ́ gbé jìnnà sí wọn, ẹ gbé jìnnà sí wọn.
Ó jìnnà sí wọn náà, wọn ò lè débi tó wà.
Ẹ gbé jìnnà sí wọn.
Ẹ́?
Gold tó ń dárúkọ yẹn, ṣé gold yẹn ṣọ́ gbé fún wọn? Ṣe bẹ́ẹ̀ lẹ ní? Ṣe bẹ́ẹ̀ lẹ ní gold yẹn?
Èmi ni mo ní. Èyí tó tẹ̀ wá dùn mí ní.
Ẹ̀yin fúnra yín gan fọ́n bù díẹ̀. Iṣu ló yẹ kẹ́ fún wọn lẹ̀ kẹra lọ́ntì yín ni. Nọ́mbà tó yẹ gold yẹn ti mọ̀ kí ẹ̀ ní fún wọn. Ẹ má fún gold yẹn. Òkú tó fẹ́ ṣe ọ̀hún gan náà, ṣebí tó bá la, ṣebí tí, ṣebí tẹ̀yìn bá lágbára ni kẹ́ múlẹ̀. Èyí tó ń parí náà bá lágbára náà nìkan múlẹ̀. Tó bá dẹ̀ jẹ́ tó fẹ́ ṣe remembrance, one remembrance or two remembrance, ẹ̀dẹ̀ máa pa eléré tó bá wù, tó bá wù kẹ́ pé 20. Ẹ pé wọn.
Eléré kan nílùú òkè, eléré kí náà ń pè gan?
Eléré náà fẹ́ pè ju àwọn tó máa ń jókòó yẹn náà ni. Kọ́ tí màá ṣe sọ fún yín pé kí ni, ẹ má gbé gold lẹ̀ o.
Níbo náà tiẹ̀ ti fẹ́ rí?
Ẹ má gbé gold lẹ̀.
Ẹ wo sẹ́rí ogun tẹ̀ ń ṣe, ẹ̀ kàn kó bẹ́ẹ̀ ni ni o.
Níbo?
Òótọ́ mo sọ fún yín, à ń kó bọ́ ni. Tó bá dẹ̀ pé bẹ́ẹ̀ tó fẹ́ ṣe nìyẹn, má wọrí, mọ̀mọ́ bí tí màá ti mú ẹ. Tó bá lè ràn mí lọ́wọ́, wọ́n ní nígbòjò nígbẹ̀rùn, àmọ̀ ra wa lọ, bàbá ló dorí kodò ní ìsìn mọ́mọ́ tí wọ́n ń rò báyìí Kọ́lọ́ má jẹ́ kí nǹkan ṣe wọ́n.
Wọ́n wò ṣe ẹyẹ ni. Ṣèbáwọn náà ń làlákàlà.
Nísìn ẹ̀jẹ̀ nísìn kọ́ máa lo òkè lọlẹ̀.
Ẹ̀jẹ̀
Olórí ni wọ́n ládùúgbò ní lọ́dọ̀ wa náà.
Ẹ kí bàbá lọ ta ilẹ̀ wọn tó wà lẹ́gbẹ̀ẹ́ títì.
Wọn ò lè ta.
Kí wọ́n dẹ̀ fi ṣe patí.
Wọn ò lè ta. A lè ta yẹn. Ìbọn gold a máa rí mi, mo ń gbọ́.
Bàbá.
Bàbá, ṣé ń gbọ́ mi?
Bàbá.
Condition tí wọ́n wà báyìí lágbára.
Ẹ sọ wípé ẹ fẹ́ ṣòkú, ẹ fẹ́ kunlé. Ṣé Yíbò ní yín ni bàbá? Àwọn Yíbò mo mọ̀ pé tó bá fẹ́ ṣòkú, wọ́n máa ń kunlé, wọ́n máa ń ṣe lé lóge kó tó ṣòkú. Yorùbá ò kí ń kunlé kó ṣòkú. Ṣé rí, tẹ bá mọ̀ pé ẹ fẹ́ ṣòkú, màá fún yín ní advice kan. Lọ́jà Ọ̀rànyàn Ìbàdàn dẹ̀ ní lọ́jà Ọ̀rànyàn wọ́n ń ta àwọn aṣọ àlòkù, wọ́n dẹ̀ máa fún yín. Bóyá kẹ́ kó àwọn aṣọ yín àtàṣọ ọmọ yín, kẹ́ kó lọ sọ́jà Ọ̀rànyàn, kẹ́ lọ tajà, kẹ́ lọ tà.
Ọlọ́run lẹ̀ ń dá lẹ́bi.
Àti gbogbo ilẹ̀kẹ̀ tẹ wà sọ́rùn tí wọ́n ní kówó lé lọ́jà Ọ̀rànyàn.
Bí ó bá jẹ́ pọ́lọ́ lẹ̀yìn ń dá lẹ́bi. Ìbọn jẹ́ pé dàgbà táwọn ẹgbẹ́ mi ń ṣẹ́jú, kémi náà ti fi nǹkan ọkùnrin mi ṣẹ́jú, kí ta ní òbí wọlé.
Bàbá ẹ má jàyè mi.
Débi wàá mọ̀ pé lé òní lájẹsẹ́kù débi tí wàá mọ̀ tọrọ nǹkan lọ́yàwó.
Ta ló sọ fún yín pé kò lówó? Ẹkún wo lélẹ̀ ìgbọ́sùn? Bàbá aná ti fowó ẹ̀rọ ọjà. Tọ́jà bá dé sí gbogbo 250 tá bèrè yìí nǹkan kékeré ni.
Ṣùgbọ́n kẹ́ wá wò ó pé nítorí pé kò
Ẹ ń bá ti fẹ́ yàwó, ẹ ń bá fẹ́ yàwó tí ìsà láàánú, tí ò bá láàánú kò ráyà fẹ́.
Ah, mi ò láàánú lórí eléyìí o.
Ọlọ́run jẹ́ àbáyà tí ó ṣàánú àwa.
Mi ò láàánú lórí eléyìí.
Ah, ìyàwó rẹ̀ ò láàánú rẹ̀ rárá.
Bàbá, bàbá, wàhálà yín ti pọ̀ jù.
Are you sure?
Ah, ṣe rí, kò sí kan tó bad kí bàbá wa gbélé ọmọ ẹ̀, kí ọmọ máa tọ́jú bàbá ẹ̀. Gbogbo àná là ń gbàdúrà pé káwọn òbí jèrè wa. Kò pẹ́, ẹ ṣàgbọ́ tí ìyàwó yín lọ yá, ìyàwó ọmọ yín yá 10 million fún ọmọ yín kan fi ṣe business.
Fún ta ni? Sẹ́mi lọ yá fún?
Ẹ̀yin kọ́ ló yá, bọ̀tọ̀ ọmọ yín ló yá.
Tó bá dáa fọmọ yín, ó dáa fún yín náà.
Tó bá dẹ̀ di owó.
Ẹ tó wá dáa fún ni mo ní ó mú èlò, mo ní ó mú wá dí. Kí wá láǹfààní pé yá 10 billion?
Ṣé ẹ̀yin nìkan ló bu adúrò owó yẹn fún ní ibi tẹ́ ti fẹ́ ṣòkú ni?
Èmi nìkan kọ́.
Ẹ̀yin nìkan kọ́.
Àwọn ojú igi sí igi ni, ìdí igi sí ìdí igi, ìdí igi sí ìdí igi ni.
Eye 250,000 yẹn náà bá yẹ pin náà fún gbogbo everybody Ok, èyí tí ìyàwó ọmọ yín bá lágbára tó bá fún yín, ẹ fara mọ́.
Má ṣe pinnu. Irọ́ kan fọkàn.
Ẹ̀yin àtọmọ yín, ẹ wá, ẹ tẹ̀síwájú kẹ́ lọ wá owó yẹn níbòmí. Ẹ lè expect kan ta gold tí wọ́n gain tí wọ́n bá lọ́wọ́ bàmá wọn kọ́ tún wá tà.
Ọ̀rẹ́ mi, bí èlò ló lè rí, bí èlò ló lè rí?
10,000 naira.
Ẹni àmọ́ tó bá nǹkan fún yín.
10,000 nínú èlò.
Ẹ gbà.
Góòlù tẹ́lẹ̀ ó kù lé Ajogún fa ni, òun kọ́ lónìí o.
Nínú 250,000.
Kí ni ti yín ṣẹ̀yìn lẹ rà á?
Ajogún fa ni, ẹni tó ní ifá gan tí ò ti kú.
Ṣé ilẹ̀ níní? Ẹ ta property àwọn ọmọ yín.
Ẹ bá bí wọ́n o.
Ọ̀ ń sọ̀rọ̀, inú sì ń bí mi.
Inú bí yín.
Ajogún fa lọmọbìnrin.
Mo ní kẹ́ ní sùúrù.
Ah, ìyá tí ìyá rẹ̀ bá kú, kí ni ọmọ ta?
Ẹ wo bàbá, ẹkún àbòsílẹ̀ sun ẹ o.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀.
Wọ́n lé fọkànrùn mi, ara mi ti ń gbóná.
Kí n mọ sọ ó lè pa bàbá ìfẹ́ mi o. Condition wọn ti ṣéǹjì báyìí o.
Ẹ gbàgbà bí o. Báwo lèèyàn ṣe fẹ́ yọ gẹ̀gẹ̀ lọ́rùn lórí property oní property?
Ẹ mi ò torí wàhálà yìí ti fẹ́ sú èmi.
Ìwọ kan ló dá.
Ọ aláhùn ni ọ.
Ṣó yẹ kó má lè sòótọ́ fún bàbá yìí? Level of education ẹ.
Ẹ, máa gbọ́. Mo ní màá fún ẹ ní owó yẹn padà.
Wọ́n ní mi ò fẹ́.
God of
Mi ò fẹ́.
Sórí bó ṣe hàn bí rẹ̀ yẹn kàn bí mi nú ni Ọlọ́run.
Jẹ́ kí n hàn o.
Báwọn rí gbàgbé.
Gbogbo tó kọ́ tí wọ́n gan kọ́kọ́ rùn tó gbádùn ara rẹ̀, ọrùn ń wọ̀ gbogbo ìgbà. Gbà mí ti bá ń jáde, bí ó ṣe máa narùn ni yóò máa narùn báyìí, ó ti wú ẹ̀yìn.
Bàbá, nǹkan tèmi fẹ́ sọ fún yín ni pé ẹ̀yin náà ti gbà wọ́n gbá òjò, ó di dandan kan gbà yín gbá ẹ̀rù.
Ẹ̀yìn. Bí ọkàn tí ẹ gbà mí.
Ẹjọ́ lọ́nà wo?
Ẹ dúró, ẹ àǹtí Ṣọlá. Bẹ́ẹ̀ kan tó kàn ṣẹlẹ̀ ni pé ṣé mọ̀ pé gold yẹn tí ìyá tí wọ́n bá tà, àwọn ò ní rí jogún.
Tó bá jẹ́ ti di àgbálùmọ̀. Ẹ ṣeun.
Àti pé gold yẹn sì wọ́n ti fi ṣe collateral tí wọ́n fi ń yáwó ní bank, ṣe understand? Tó bá dẹ̀ ló tán, wọ́n á tún kó fọ́mọ wọn obìnrin náà ni. Then ọkọ ìyàwó Uncle Wálé, tẹ bá mọ̀ pé dandan ni pé kí bàbá fi 250,000 ṣòkú, ẹ lè gbé kan nú àwọn mọ́tò yìí, bó bá dẹ̀ jẹ́ ọkàn náà ni.
Irọ́, ilé mọkálíìkì mọ́tò wà ní.
Ah, mẹkáníìkì wá so mọ́lẹ̀.
Máa gbọ́, igi obì mẹ́sàn-án ni mo ta kó tó di pé wọ́n fẹ́ ọmọ yìí.
Ṣẹ́rọ tiẹ̀ ti da.
Ká ní kò lẹ́tàrà wọnú ogi àgbálùmọ̀.
Ẹ dúró bàbá, ṣẹ́rọ tiẹ̀ ti da pé mọ́tò wà lé mechanic, á tún lè jẹ́ kó wú ẹ̀ má lọ sókè púpọ̀, á lè yá tà ni. Ẹ sọ fún Irọ́, mo ní àwọn mẹkáníìkì lọ́rẹ̀ẹ́ mi.
Ṣé mẹkáníìkì ni wọ́n ni? Lówó dé onírin.
Ẹ tọ́ lè tètè bá yín tà.
Ẹ bá gbé lọ kó dowó.
Kẹ́ ṣàtà 250 á pé.
Wálé.
Sálápàtà ni.
Ọ̀rọ̀ lọmọ ìsọ, gbé mọ́tò rẹ fún kó lọ sáyàn rẹ̀.
Ó ló ti fẹ́ sáyẹn mọ́tò tèmi.
Owó dé lọmọ yóò ti máa ṣiṣẹ́.
Ẹ àgbà tí mọ́tò Ṣọlá náà mọ̀ nìyẹn.
Ó dà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ mi mo rà fún ẹ.
Mọ́tò wo lẹ fẹ́ tà?
Ìbẹ́ mi ni mo rà fún ẹ.
Wálé, ìwọ lọmọ bàbá, èmi ò kí ṣọmọ bàbá.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo rà fún ẹ?
Ọ ìsọmọ mi.
Ẹ ti sọ pé mi ò ń ṣọmọ yín.
Látòní lọmọ kì mí mọ́.
Ẹ ní bàbá ẹgbẹ́ ọmọ yẹ ọmọ.
Bàbá, ẹ̀yin àtọmọ yẹn kò sùn, ẹ gbórí sẹ́gbẹ́ bì kan.
Wọn ò gbọ́.
Kí ló dé?
Wọn ò gbọ́.
Ẹ̀yin àtọmọ yín sùn, ẹ kọrí sódò.
Ẹ bóyá yàrá ọ̀fẹ́.
Àtìgbà tẹ́ ti dé, ẹ fọmọ yín sí mi. Dalédalérú ni yín. Ẹni kọ́ ta gold, kọ́ ta mọ́tò, kọ́ ta flash ring.
Ó ti dùn pa.
Sẹ́yìn fẹ́ rà tí sẹ́yìn ti ná lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀ ni.
Babaláwo ti sọ pé kí n tó rówó òkú yìí.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ kan fún yín ni. Ṣé ẹ wo ara yín gan, gold wà lára yín. Ẹ wo ọrùn yín, chain nìyẹn, gold nìyẹn. Ẹ wo fìlà yín, silver nìyẹn. Ẹ wo ẹsẹ̀ yín, ẹ̀rọ gold. Ẹ̀yin ẹ̀ ṣe ta yẹn.
Ẹ̀yin gbogbo aráàlú ti mọ̀ mí mọ̀ ni.
Wọ́n ti mọ̀ yín mọ̀. Ok, ṣé ilẹ̀ ní gold tẹ ní kí àwọ̀ ọmọ yín tà?
Àbí ọ̀rọ̀ náà rà á fún mi.
Ayé rẹ̀ ọ̀dà, àṣírí láàrin èmi àti ẹ bá ṣe gbọ́. Ìyá rẹ̀ lọ́ní. Ìyá rẹ̀ jogún rẹ̀ lọ́dọ̀ ìyá ìyá rẹ̀ ni. Ó ti ń dà tọwọ́dọ́wọ́. Kọ́ ìyàwó lásán laṣọ àní ọ̀tá.
Àgbàyà nìyí. Ẹ wo ìyàwó, ẹ má ta o.
Èmi ò máa
Ẹ má fún wọn lówó kankan.
In fact, ẹ̀fọ́rí ni bàbá jẹ́ fún mi.
Ẹ wo.
Lọ́nà àwọn bàbá gbàjẹ́ fọ̀rí fún
Yóò lóògùn.
Wàá mú kan nínú èmi àti bàbá ẹ̀.
Lọ́nà wo?
Wàá mú kan nínú èmi àti bàbá ẹ̀ o.
Ṣé tí bàbá ò bá bí mi, ṣé wọlé rí mi fẹ́?
Tí ìyá tèmi ò bá bí mi, ṣé wọ́n lè o lè máa
Mo lè rọ́pò ìtọ́pọ̀ jù ẹ lọ náà.
Ah, ò bá ti fẹ́ wọn.
Èmi ó ti tiẹ̀ sí lọ yẹ mistake tí mo ṣe ni pé mi ìyẹ̀wò kí n tó fi ọ.
Èmi náà wá kàṣà àbí òwò àkọsẹ̀jáyé ẹ̀ ni.
Máa wò bóyá láàánú ni ọ́. Màá wò bóyá láàánú ní àbúrò ìsàlánú.
Tí mo bá wo àkọsẹ̀jáyé ẹ, ṣé màá fẹ́ ẹ?
Báwo tí mo jọ tó o bá ti lè ta filẹ̀.
Mi ò lè ta o.
Màmá, téèyàn bá fẹ́ wá àlùbáríkà fọmọ rẹ̀ nílé ọkọ, gbogbo tí bàbá ọkọ bá sọ lé ó máa máa gbọ́ o.
Mo ń gbọ́ yín sà. Bẹ́ẹ̀ni, mo gbọ́.
Torí tèmi wò ń sìn ni pé ẹ bí tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé wọ́n ti ta igi àgbálùmọ̀ ogún tó yẹ kí ọkọ yín jẹ. Ẹ̀yin náà dẹ̀ jogún gold lọ́dọ̀ mọ́ sí yín, ó yẹ kẹ́ ẹ ta gold yẹn kẹjọ mọ̀ pé ẹ̀ ní kankan mọ́.
Mo wá fẹ́ bi yín ní ìbéèrè kan, ìjẹ́ nǹkan gidi ni? Ọlọ́run má jẹ́ ká rí ìṣòro tó ga ju ẹ̀mí ẹni lọ.
Bẹ́ẹ̀ni.
Kí ló lè mú ẹ̀dá Ọlọ́run kó wò pé nǹkan tó kù ni pé kò ń ta nǹkan òun? Ó tún wá jẹ́ nǹkan tó jẹ́ pé kò ṣe nǹkan tó wúlò rárá rárá.
Lójú
tó jẹ́ patí ṣe ń jẹ́ fún gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni màmá mi, sẹ́rí tí mo rò ni pé kò sẹ́ni tó máa yáyàn lówó lóde tá a wà yìí. Ntọ́ bá ní lọ máa tà. Bí bàbá ṣe wà, ẹ má jọ ní apantẹ́sán o. Ó bá yìí lápantẹ́sán báyìí.
Àwa ìkàn tí ẹ̀ dá Àmọ́ ní.
Ogún di méjì o.
Tí wọ́n bá nìkan ni o.
Àìdá kan má jẹun ni o.
Èmi ò lè ṣe.
Ntẹ́mi rò pé ẹ lè ṣe ni pé ngbà bàbá ní kẹta méjì bó ṣe ẹyọ kan lẹ lè ta ẹrọ́jú ẹ tẹ ẹyọ kan.
Ọlọ́run ní jẹ́.
Kẹ́ ẹ fi ran bàbá lọ́wọ́. Ntẹ́mi rò pé ẹ lè ṣe nìyẹn o.
Bàbá ní mi ò sọmọ àwọn pọ̀mọ àwọn lọ́kọ mi. Kọ́mọ wọn ta.
Wọ́n ti bì ọjọ́ má bínú. Wọ́n ní ọmọ bínú.
Èwo lẹ̀bẹ̀? Èwo lẹ̀bẹ̀?
Sáàtà kí gbogbo ọlọ́nlẹ̀ torí wa nídìí owó.
Ẹ múra sí.
Báwa náà bá débẹ̀ ǹjọ́ náà tá a bá ń lọ lọ́ọ̀kan tá a ń lọ tá a bọ̀, ṣé wọn ò ní mọ̀ ni?
Wálé. Wálé.
Èmi ò tiẹ̀ bá yín lọ bẹ̀, ilé ni màá jókòó sí.
Wálé. Ẹyẹ ilé ní báyìí tàn tẹ́lẹ̀, adìẹ tí wàá fẹ́ tàn báyìí.
Lọ́nà wo?
N ò fẹ́ góòlù rẹ̀ mọ́.
Ó adúpẹ́ o, Olúwa ṣeun.
Wọ́n báyìí ló kọjẹ́.
Ọ̀dà. Bàbá ṣe rí ẹ wo.
Ṣé ẹ rí ibi tí n bá gbé tábà mi ìdé bó ṣe lé epo wọ́n jò?
Ẹjọ́ lè po.
Bẹ́ẹ̀ ni.
Ilé epo wo ló súnmọ́ tòsí ilé wa bí? Ẹ lọ bẹ̀ kẹ́ lọ jókòó máa wò yín níran.
Ilé epo wo?
Èmi ò lákọ̀ sórí ilé epo, àmọ́ wọ́n ṣàdáràn bọ̀ yín lọ́rùn.
No problem. Ẹ èmi ń travel náà, mi ò sí nílé.
Mo ti ń jáde báyìí.
Ṣé ń gbọ́? Èmi náà lọ lẹ́nu.
Mo ti ń lọ bí mò ń wí.
Ibo? Mi ò sí Nàìjíríà báyìí o.
Àní wọ́n dá gbèsè sí lọ́rùn.
Ẹ má wulẹ̀ dàgbèsè
Ṣé ohun ayé ta ní kẹta tẹ́lẹ̀
Ṣé sí àlọ́ ọlọ́pàá mú láàárọ̀?
Jẹ́ sọ kinní kan fún ẹ.
Tọ́lọ́pàá bá mú yín wá gbé yín lọ sí kàtà.
Jẹ́ sọ kinní kan fún ẹ sórí tó bá ràn wọ́n lọ, tó bá ràn wọ́n lọ, Ọlọ́run ọ̀dà.
Èmi kọ́ ní ọ̀ràn lọ́wọ́, ìyá Sàbúrì ní kọ́ ràn lọ́wọ́ o.
Ẹ ẹ lè fi ìyá Sàbúrì
Ìyá Sàbúrì.
Òkú tèmi kọ́ wọ́n fẹ́ ṣe òkú ìyá Sàbúrì ni òní ńlá làkàlà o. Lọ́gbọ́ bọ́bá ẹran ara yín lọ ni.
Ẹ wò ó.
Ok.
Ọpẹ́ ní f'Olúwa.
Wáyé làwà.
Ṣùgbọ́n kò dá ṣáká máa kéèyàn máa ta nǹkan ènìyàn.
Ẹ, bàbá
No, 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 kò nídìí. Ẹ gbàgbé ẹ gbàgbé ẹ mọ́ lọ bẹ́ẹ̀.
A máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
Ojú òní tíya ire gbangba ẹ sá máa fòye gbé náà ni. Àbí
Ẹ lọ jó lé epo.
Ẹ jẹ́ wálé ọmọ lọ́ntì ẹ̀.
Omi tó mọ níwọ̀n òun làrùn rẹ̀ lásì fòye gbé ti fàdà gbé tó rọ̀ fọ́sẹ̀ yóò ẹ̀. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀ là ń kíra wa. Ó dàbọ̀ là ń kíra wa. Ó dàbọ̀ là ń kíra wa. Wálé làwa mi ká máa fèkú yára wa. Adéṣọlá Adédèjì yé o. Ó dàbọ̀ là ń kíra wa. Mọ́fì rè yóò. Ó dàbọ̀ là ń kíra wa. Mr Soundtrack mo kí gbogbo lé. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ọ̀sẹ̀ wo má jẹ́ kó ń pè ọ́ o. Tọ̀sẹ̀ tó ń bọ̀ alẹ́ gba adùn alóyin. Ó dàbọ̀ là ń kíra wa. Ó dàbọ̀ là ń kíra wa. Ó dàbọ̀ là ń kíra wa. Fòye gbé ti fàdà gbá ètò rọ. Ó dàbọ̀ là ń kíra wa. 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 Ó dàbọ̀ là ń kíra.